bú o, ẹ má bá wa bú bẹ́ẹ̀ o. Gbogbo èròǹgbà yín, ẹ kọ sí abẹ́ comment section. Àti láàní búyàn kankan mọ́nú wọn. Ẹ má bú Wùmí mọ́, ẹ má bú mọ́, ẹ jọ̀ọ́, ẹ má bú, ẹ má bú Wùmí, ẹ má bú Wùmí, ṣùgbọ́n ẹ má bú èmi náà o. Ẹ má bú Wùmí mọ́. Ọmọ ọmọ èèyàn kan lòun náà. Ẹ jẹ́ kí ẹ má tí ì jẹ́ ká conclude pé òun ló pa ọkọ ẹ̀. Ẹ má tí ì jẹ́ ká conclude. Wérewère tí ń bá kiri náà ni ó ti débi ló tọwọ́ ẹ̀ bọṣọ, ó lọ tọwọ́ wérewère yẹn bọṣọ nìkan. Àtàwọn tí ń gbèsè lẹ́yìn àwọn náà ti débi, àwọn tí ń gbèsè lẹ́yìn tí ń kọ́ ń kọ́ kúkọ́ ohun tó pa.
Ẹ̀yin èèyàn mi dà? Ẹ kú alẹ́lẹ́ o. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ rin, ṣé mi gbádùn ara rin? Bí network bá ti gbé mi dọ́dọ̀ rin, ǹjẹ́ kí mi mọ̀ o. Báwo ni iṣẹ́? Ṣiṣẹ́ mi lọ déédéé? Ṣé ẹ ti délé àbí ẹ ṣì wà lẹ́nu iṣẹ́? Ọ̀gbẹ́ni Bobby náà ni o. Mo wá ṣe àwàdà, àwàdà. Ọ̀rọ̀ mi ó dàbí àwàdà lálẹ́ yìí. Mo mọ̀ pé àwọn kan ó bínú sí mi pé ṣé ọ̀rọ̀ yìí ló wáyé kí n máa fi ṣàwàdà. Á fi ṣàwàdà náà, nítorí tí ó bá ti kúrò ní tó yẹ kéèyàn máa sunkún lé lórí, yóò kúkú sọ di àwàdà ni. Torí ẹ jẹ́ n kọ́kọ́ kí ẹ̀yin tèmi ná. Báwo ni iṣẹ́ o? Báwo lójú ọjọ́ ọ̀dọ̀ yín? Ṣàlàáfíà lẹ́wà? Àlàáfíà Ọlọ́run ò ní fi ń sílẹ̀. Àwàdà ni mo bá wá lè níṣẹ́, tó rọ̀rọ̀ yìí ti kọjá ẹkún. Àní sunkún, àní rógun ẹkún láṣẹ Ọlọ́run. Mo wà pa o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, mò ń rí yín. Jẹ́ ń lògò mi kí n yé rí yín dáadáa. Golden Ọláládé Àṣàndé, Mujib J Martins, ẹ̀yin lẹ kọ́kọ́ worí ètò. Mujib J Martins, I'm good. Àwùjọlá Prince Idris, brother mi, ẹ̀ka alẹ́ o. Kẹ́hìndé Peter Olúmúyìwá, mo kí yín o. Rafiu Sefiu, mo kí yín o. Kẹ́mi, mo mi kí yín o. Àmì olórúkọ Jésù. Wùmí ni mo mi dárúkọ o. Ẹ bá ń pín program yìí. Mo pe Wùmí lẹ́ẹ̀mẹ́ta. Ṣé wọn pé tí àwọn òbí wa, àbá àwọn òbí wa ńlẹ̀ Yorùbá, tó bá máa pè wá, tó bá máa kìlọ̀ fún wa, tó bá fi lè pè yẹn lẹ́ẹ̀mẹ́ta, wọ́n á tún wá sọ fún ẹ pé ẹ mélòó ni mo pè ẹ́. Olówe ni ọ̀rọ̀ bá wí. Ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ ká mọ̀ ké, a mọ̀ fi ṣe yẹ̀yẹ́ náà ni. Ojú oyè jíde, mo kí yín o. Ṣé rí ọ̀rọ̀ Wùmí, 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 ẹ̀ẹ́mélòó ni mo pè ẹ́? Bí Yorùbá ṣe máa ń pè yàn nìyẹn, àwọn òbí wa. Bẹ́ẹ̀ bá wá mọ Wùmí tí mò ń pè, ẹ̀yin lẹ wá mọ̀ o, torí wọn ò dárúkọ èèyàn kan. Wùmí pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn Wùmí, mo ní àwọn Wùmí lórí ibi dáadáa. Mo ti sọ pé yẹ̀yẹ́ la fi ṣe, ṣùgbọ́n pọ̀tọ̀pọ̀tọ̀ ta nà ń pàpà ni. Ẹni tó bá ta bá ó mọ̀ fi ṣèbínú, torí ọ̀rọ̀ yìí ti fẹ́ di bóòlù ìyà. Ọ̀rọ̀ Wùmí, Wùmí tẹ́ ẹ mọ̀, tẹ́mi náà mọ̀ náà ni. Ṣé ti dórí ètò? Ṣé Wùmí, ṣé sister Wùmí ẹ̀ ti dórí ètò? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo orí message. Wùmí ní òun ò mọ ìgbà tí wọ́n gbé ọkọ òun lọ sí sàárè láti lọ sin, wípé orí social media lòun ti rí i. Ó lóun ò mọ̀gbà tí wọ́n gbé Mohbad lọ sin ní sàárè, pé orí social media ni òun ti rí notice, pé because òun àti bàbá ọkọ òun, àwọn ò kì í sọ̀rọ̀, àwọn ń jà. Rifat Ọmọbọ́láńlé Tèmítọ́pẹ́, mo kì í. Ẹ mọ̀ dé nǹkankan o. Àǹtí Wùmí, sódà bẹ́ẹ̀, ẹ mọ ìgbà tí wọ́n gbé ọkọ yín lọ sin torí pé ẹ̀ ń bá bàbá ọkọ yín jà. Ẹ mọ̀ ìgbà tí wọ́n lọ sin Mohbad, ẹ mọ̀ sí orí social media. Sórí social media náà lẹ ti gba aṣọ funfun. Wọ́n lọ́wọ́ ọ̀rẹ́ ìyá àwọn, mọ́mí àwọn, àmọ́ bóyá pásítọ̀ ìyá wọn ni, bóyá wòlíì ìyá wọn ni, wọ́n lòun ló fún wọn ní aṣọ funfun fún ìdáàbòbò. Wọ́n wá bi Wùmí lé ẹjọ́, wọ́n bi àǹtí Wùmí. Ẹja mọ́ fàǹtí sẹ́yìn orúkọ wọn ò, torí ẹ̀ ń bá gbèrú tó bá lè ṣerú nǹkan báwọn, tó bá gbé iṣẹ́ ńlá gidi ṣe láàrin àwọn obìnrin. Ẹ̀yin obìnrin, gender yín rèé o.
Gender yín rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ Wùmí, tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ Wùmí mọ́, yóò dáa. Wọ́n ní aṣọ funfun yẹn pé ọ̀rẹ́ mọ́mí àwọn ló fún àwọn o, wípé káwọn fi ṣe ìdáàbòbò. Wọ́n wá bi àǹtí Wùmí ń kóòtù wípé ìdáàbòbò tá a lẹ̀ ń dáàbòbò, tá a lẹ̀ ń dáàbòbò from kí lẹ fi ń dá, ta ló fẹ́ ṣe yín sùn tá tẹ́ fi ń wá ìdáàbòbò? Tá lẹ sọmọ lẹ fẹ́ dáàbòbò, àbí ẹ̀yin fúnra yín, àbí Mohbad olóògbé, pé bẹ́ẹ̀ ṣe fẹ́ sìn wọ́n bá ti ju aṣọ funfun sínú sàárè? Àti ẹ̀dúpẹ́ tó own up, torí bá a ṣe ń sọ náà làwọn alásọmọgbè kan, àwọn onísọnù, àwọn obìnrin burúkú, àwọn obìnrin tó lè pa ọkọ, a mọ̀ wọ́n lórí comment wọn lórí social media. Àwọn obìnrin tó lè pa ọkọ, wọ́n ní ọkọ mẹ́ta, wọ́n pa mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n bu wa, wọ́n ní irọ́ ni, báwo la ṣe mọ̀ pé ó lo aṣọ funfun, aṣọ lásán, aṣọ kìíní kan, aṣọ kìíní kan. Wọ́n ní kò sí tó jọ aṣọ funfun. Wọ́n ní edited video, wọ́n ní edited picture là ń pín kiri. Ẹ máa ń bú àwa bloggers. Blogger yàtọ̀ sí blogger o. So ti yé yín báwọn? Bloggers yàtọ̀ sí blogger. Gbogbo ń tẹ́ ń gbọ́ ìkiri náà, blogger ní fún yín gbọ́. Bloggers ń ṣiṣẹ́ takuntakun lóòótọ́, wọ́n máa fi kún, ṣùgbọ́n bloggers ń ṣiṣẹ́. Ẹ gbóríyìn fún bloggers. Bloggers nìkan kọ́ ló ní lọ́wọ́, àti commenters gbogbo yín. Àwọn blogger burúkú kan wà ó tó jẹ́ pé bá a ṣe ní commenter tí ò dáa náà la ní blogger tí ò dáa. Ẹ débì kan báyìí, wọ́n fi title burúkú sórí fídíò. Ẹ bá ń pín program yìí torí pé mò ń dárúkọ Wùmí. Ẹ bá ń love, ẹ bá ń like. Ẹ ti mọra yín, ẹ̀yin commenter sọnù tẹ́ ẹ mọ́ comment kiri àdúgbò ìgboro orí ẹ̀rọ ayélujára, ẹ mọ sọ̀sọ́kúsọ tùtùkùtù ń bẹ̀. Mo mọ̀ pé mi ò ní wọn láàrin àwọn èèyàn mi ń bì. Àwọn èèyàn mi mọ̀ mí, èmi náà mọ̀ wọ́n. In fact, ọgbọ́n wọn ni mo máa fi sọgbọ́n. Gbogbo àwọn ìsọnù ní onísọnù wọn débí mọ́, wọn ti jápa, wọn ti sá lọ. Ńgbà míì bọ́ bá dá mi lóhùn, bọ́ bá sọ̀rọ̀ ọkọ̀ ọ̀rọ̀ sí mi, àwọn tèmi ń bì ní mo bá mi dá wọn lóhùn. Nígbà míì tó bá sì dé mi náà ni mo dá wọn lóhùn, wọ́n mọ̀ kí mi mẹ́sàn-án mẹ́wàá ni pé ó kárí, èsì ọ̀rọ̀ ńlá ló fún un. Mo rọ́wọ́ yín, ẹ ṣeun ṣeun. Ó ti on up nípa aṣọ funfun tá a ṣe fídíò lórí ẹ̀ lọ́jọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ bloggers náà ló dẹ̀ ṣe fídíò lórí ẹ̀ tá a pariwo pé kí ni ìtumọ̀ aṣọ funfun. Ní ìsìn tó ti sọ̀rọ̀ lórí ẹ̀, yóò ṣe é gbọ́ ní kóòtù. Lóòótọ́, àwọn ọlọ́pàá làwọn ti yọwọ́ wọn, làwọn ti transfer ẹjọ́ sí ọ̀dọ̀ DPP àbí nǹkan kan, the Department of Prosecutor. Wọ́n ṣáà sì bóun tó pọ̀. Ṣe rí nígbà míì, gbogbo ẹ̀yin tí ẹ máa ń sọ pé anti kemkem pé ìsọkúsọ ni mo ń sọ, ṣe rí àṣàdànù kéékèèké kan o, àwọn àṣàdànù lè pọ̀ nú ọ̀rọ̀ wọn. Tó ti yé yín, àwọn àṣàdànù nínú ọ̀rọ̀ àǹtí Kẹ́mkẹ́m, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà ń bẹ̀ tí ó yẹ ká máa múlò, tó jẹ́ pé àwọn nǹkan kan tóun náà ń tẹnumọ́ látijọ́ yìí, ó ń fara hàn. Now, Wùmí own up, ó ní ìyá ó lọ́rẹ̀ẹ́ ìyá òun. Tá a lọ̀rẹ́ ìyá rẹ̀? Ta ni ó wàá bá wa invite ọ̀rẹ́ ìyá rẹ̀ báyìí tí wọ́n fi tí òun náà fi lè rè jẹ́jọ́, tó jẹ́ pé gbà tí ọkọ rẹ̀ kú náà wàá fún láṣọ funfun? Ẹ sì rántí wípé Mohbad ó dárúkọ aṣọ yẹn. Mohbad dárúkọ aṣọ yẹn kó tó kú. Ṣe rí pé ó ti kó bára ẹ̀? Mohbad sọ wípé aṣọ funfun yẹn, ó láṣọ kan tóun ò fẹ́ wọ̀ tán fi tó fagídí wọ̀ fóun. Mohbad sọ nínú fídíò tí àǹtí Wùmí jẹ́ ń tuntun ọ̀pẹ lẹ́ẹ̀mẹ́ta, àǹtí Wùmí mọ̀jẹ̀ ń fàǹtí sí Wùmí, Wùmí, Wùmí. Gbogbo àwọn ìbò ní Wùmí báyìí ń kọjá lọ pé kí ló sọ̀gbẹ́ ni. Wùmí ni o, Wùmí ni. Ẹ ń sọ Nàìjíríà kẹwàá bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ́ ó wá sọ pé fóònù ọ̀rẹ́ rẹ kan ló lò tó o fi record ọkọ rẹ, nítorí pé ọkọ rẹ máa ń ṣépè, máa ń bú àwọn ẹbí rẹ. Tó bá ti wá, tíjà bá ti wá parí, yóò wá deny pé òun ò bú wọn. Torí ẹ̀ ló ṣe wá fi fóònù ọ̀rẹ́ rẹ record ọkọ rẹ níbi tí ọ̀rọ̀ ti wá le, níbi tó ti ń ṣépè fún wọn àti ẹbí rẹ pé ẹ fẹ́ pa òun, aṣọ tó ní ó fagídí wọ̀ fóun. Àsọlọ́run ó mú ọ, àǹtí Wùmí, ó tún ṣe ó mọ láyà o. Ẹ́ wọn bùn ọ gbọ́,
Tá mọ̀dí tí bàbá ọkọ rẹ̀ gan ò ṣe gun ọgbọ́? Ẹ béèrè question yín mọ̀ wọ́n àjọ̀dá yín lòun náà ni Sami V Clara. Ẹ béèrè question bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ máa dé. Nígbà tí ìwọ àti bàbá ọkọ rẹ̀ ń jà, bàbá ọkọ rẹ̀ ò wá fún ọ gbọ́, torí bàbá ọmọ ló lọ́mọ. Òkú òkú tí ò sì tọ́jọ́ ni Mohbad, bàbá rẹ̀ ò lè mọ wò ó ràn. Ó sì tún bá bàbá ọkọ rẹ̀ jà títí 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 tọkọ rẹ̀ fi kú. Ó tún bàjà títí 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 tí ó wá ní o ò mọ̀gbà tán lọ sí. Ta ni ó sọ fún ọ ẹni tó ń bá jà? Ebi fún ààrẹ ló fẹ́ ẹnu ara rẹ̀ sọ pé òun bá bàbá ọkọ rẹ̀ jà. Àrífín ilé ìyàgbẹ́, bàbá ń dáná, ọmọ ń wẹ pọ́n bàbá. Ẹ má bínú, ẹ̀yin obìnrin tó wà níbí, sáà lọmọ kékeré láàrin wa. Bàbá ń fẹ́ ná kẹ́ ẹ lè jẹun, ìwọ ń bẹ̀rẹ̀ òun wẹ pọ́n bàbá rẹ̀. Bọ́rọ̀ ń ṣe rí nu. Òun á expect kí bàbá pè ẹ́, kí wọ́n máa ṣàlàyé fún ẹ. Ìwọ ni Dáúdù lóbìnrin, ó gorí ọmọ wọn, ó fa orí ẹ̀ sábẹ́, ó tún fẹ́ fa orí bàbá, kí bàbá wa máa rojọ́ fún ọ, kán mọ́ fún location báyìí ní o mọ̀ bọ̀ ń bí o mọ̀ bọ̀ ń bí o. Ó wá lanu pàgà olórí ẹ̀rọ ayélujára ló ti rí location, ó wá má sọ funfun tọrẹ ìyá rẹ fún ọ yún gan tó bá lọ. O kò fẹ́ rí gbẹ̀yìn ọkọ rẹ gan tẹ́lẹ̀ ń tó bá lọ nù lọ́dọ̀ tèmi o, ń tó bá lọ sàárè ọkọ rẹ nù, ń tó fẹ́ lọ sí nù. O protect ọkọ rẹ ń gbọ́ ò wà láyé o. Ó ṣàlàyé aṣọ funfun tó fi bọ́ lọ́rùn o, kì í ṣe léyìí tó jù sínú sàárè rẹ̀ nìkan o. Ó lóò fi kan bọ́ ń lọ́rùn pẹ̀lú agídí, pẹ̀lú kùkù, bóyá ìyá yìí náà ló fún ọ. Ọ ṣàlàyé, ọ ṣàlàyé. Ẹ mọ̀ bá ń dè é torí Facebook yìí gbàgbé nǹkan o. Ẹ mọ̀ bá a dé, ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀ o. Ẹ mọ̀ dá àwọn ilé ìbú ń lò, àwọn ẹlẹ́ẹ̀kẹ́ ìbú tán là ń ronto mọ́ wù mí á ṣe ní ronto mọ́. Ó ní lọ́wọ́, ó dí ẹ̀rù, ó ní lọ́wọ́, ó dí ẹ̀rù. Wọ́n bá ṣerú ẹ̀ fọmọ yín ọkùnrin, ẹ mọ̀ wòran tó ti yé yín báwọn. Tá ń bẹ́ẹ̀ béèrè question, mò ń béèrè question yín o. Sami V kàbí náà ọ̀rọ̀ wa ti dáhùn question yín ni. Please, can you help us to ask Wunmi that why did she give Gist Lover different narrative? Sorry, Gist Lover concerning the VN. She told Gist Lover that it was a friend who sent it to her due to jealousy. She said it in the court that she was the one who told her to send it. Ṣé voice note? Ó dáa, òun náà là ń bá bọ̀ yìí. Òun náà bó bá ń wo program wa, àbáwọn ẹbí rẹ̀ àtàwọn olùgbèjà rẹ̀ bó bá ń wo program wa, kí wọ́n máa bá wa bí ní question tí Sam Vic Clara tí wọ́n bí yẹn o, pé voice note yẹn, kí ló sọnù voice note yẹn náà? Mo ti gbàgbé. Ṣé tó sọ version kan fún tó ní ẹ ẹ tó ní infection etí, àbí tó ní infection etí ló pa ọkọ wọn, àbí wo lẹ̀ ń sọ ń bẹ̀? Kẹ́mi Ọlọ́gbẹ́ńlá Arigbed, wọ́n ní the senior sister said she pleaded with Imole's dad not to bury him in the night, so she can't say she wasn't aware. Her sister will definitely give her feedback now. Yes, ọ̀rọ̀ wọn ti takora wọn. Sister rẹ̀ tó jáde tí ń tutọ́ sókè tó ń fojú gbà yẹn, ọ̀rọ̀ wọn ti jọra, ó ti takora wọn. Ejò wọn lẹ́sẹ̀ nú àbí ọ̀rọ̀ àti takora wọn. Wọ́n rò pé àwọn ti ṣe rehearsal dáadáa, wọn mọ ọ̀nà tí question àgbà tá a gbà yọ sí wọn. Ọmọ èké tó jẹ́ wípé ìṣekúṣe ìṣekúṣe ní ṣe é kiri. A tún rí nínú fídíò, wọ́n gbé kámẹ́rà dójú rẹ̀, ó sáré fọ́ bò ó. A tún jù ú, àwọn èèyàn tún pariwo blogger sọnù, ẹ̀yin blogger, ẹ bà Nàìjíríà jẹ́. Bẹ́ẹ̀ bá dá ọwọ́ nǹkan burúkú dúró, á bà Nàìjíríà jẹ́, á tú Nàìjíríà, á tú àṣírí yín. Ìdí ẹ̀ lẹ́sẹ̀ ní a fẹ́ bà Nàìjíríà jẹ́. Ẹ̀ ń wo bọ́ọ̀lù díẹ̀. Mo fẹ́ sàyìn àwọn èèyàn. Ta ń lọ́mọ tó mọ bọ́ọ̀lù gbá? Ta ń lọ́mọ tó mọ bọ́ọ̀lù gbá? Àwọn club wọn rèé. Ẹ mọ́ bínú pé mo yàbàrà, ẹ mọ́ bínú bí tó ti ń breed àwọn ọmọ nù. I mean the one Mo was talking about, his phone, cloth and so on. Okay, the voice note. Ṣé wọ́n send it? Èmi ò mọ̀ ń pa ilé ìtàn send sí Gist Lover. Mi ò mọ̀ yẹ, mi ò mọ̀ ilé ìtàn send sí Gist Lover. Mi ò mọ̀. Tẹ́ bá lè fún wa ní full gist ẹ̀.
Eléyìí tó send sí oríṣiríṣi ló send, àìmọye rọ́nàjọ́ ń kọ́ra wọn. Ṣùgbọ́n àwọn eléyìí tó tò lẹ̀, á dúpẹ́ lọ́wọ́ arákùnrin tó tú gbogbo àṣírí yìí jáde o, torí àmọ́ bóyá àwọn oníwèé ìròyìn náà, bóyá wọ́n ti gbàbọ̀dé ni, kò yé wa. Ṣùgbọ́n mo ti já mi lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, torí ó ti fẹ́ di wípé gbogbo èèyàn ló ń ṣàtakò Wùmí, gbogbo yín lẹ̀ ń ṣàtakò Wùmí, ẹ fọmọdé yìí lọ́rùn lẹ̀. Mo ní ó dà á fi lọ́rùn lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí Mohbad ọkọ rẹ̀ kó bá wa dí pẹ̀lú ẹ̀, kó bá wa dí pẹ̀lú ẹnìkan. Send voice note kan sí mi, ṣùgbọ́n n ò fẹ́ dwell lórí ìyẹn títí títí. Ọ̀rọ̀ alálàdé yìí náà ni, ṣùgbọ́n n ò fẹ́ dwell, n ó kàn yan sọ. Ó yẹ ń play ẹ̀, ṣùgbọ́n ẹni yẹn bẹ̀ mí pé kí n má play ẹ̀, kí n tiẹ̀ má lò ó. Bó bá gbọ́ pé mo sọ̀rọ̀ nípa ẹ̀ gan, yóò sọ̀rọ̀. Mohbad lóhun ó lóhun ó mú, ó kéré jù ìkànnù wọn òun ó mú lọ, ìkànnù wọn ó lóhun ó mú lọ. Ẹjẹ́ àfihàn òtì Wùmí, aṣọ funfun yẹn ó sọ̀túnmọ̀ ẹ̀. Eléyìí tí Mohbad ló fagídí wọ̀ sóun lọ́rùn náà, ó sọ̀túnmọ̀ ẹ̀ o. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ fún ọ tó tún wá ní o mọ̀gbà tí wọ́n rèé sin ọkọ rẹ̀ orí social media. Ajẹ́pàwá bloggers agbìyànjú nu o, agbìyànjú o. Àwa bloggers látà lólobó, ọ̀dọ̀ wa ló ti gbọ́ pé wọ́n ti fẹ́ lọ́ọ́ sin ọkọ rẹ̀. Ọ̀dọ̀ wa, àwa bloggers tẹ̀ ń búnu o. Ókè, kó mú mẹ́fà lọ, kí Mohbad kó mẹ́fà. Ìkà ní ìkà. So lọ́wọ́rọ̀ kan, àwọn ọlọ́pàá wọ́n ní ẹjọ́ ti kúrò lọ́dọ̀ àwọn o. Ta ni ó bá wa invite ọ̀rẹ́ ẹ̀yà Mohbad? Àbí kó kúkú máa lọ coroner inquest, kórè ìjẹ́jọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni tó wá ń dùn èmi jù nínú gbogbo ọ̀rọ̀ yìí, Àǹtí Kemkem, ẹ fi ilẹ̀ ẹjẹ́ òrè Canada, ẹjẹ́ òrè Canada. Àǹtí Kemkem ti kọ̀wé sí Canada Embassy pé Wùmí lẹ́jọ́ rò Nàìjíríà o. Tó bá jẹ́ pé lóòótọ́ náà fún visa kan, bá wa hold visa náà, pé kán cancel ẹ̀. Kò sáwọn ọ̀tá wa ń bì ní tọ́lá ń sọ̀rọ̀ Wùmí. Ẹ wá fetí ara yín gbọ́rọ̀. Ẹ̀yin tọpọlọ yín ti sá mọ́ yín lórí, ẹ wá fetí ara yín gbọ́. Tẹ́ ń gbèsè lẹ́yìn tẹ́ ẹ ní ẹ wọ́n ti sọ̀rọ̀ di ọ̀rọ̀ kinní kan. Àwọn tá à ń fojú sí lára gan ní ìsìn, ó fẹ́ẹ́ jọ bí ẹni wípé ọwọ́ kan ọwọ́ náà, torí fídíò tá a rí tó wọn àti Naira Marley jọ sùn, gbogbo wọn nìyẹn ń bend lọ, ló ń fẹpọ̀n, ló ń fẹpọ̀n, ló fi ń fọ́ǹdì gbogbo wọn. Ẹ mọ́ bínú, language tí mò ń lò yìí, ó ká mi lára. Gbogbo wọn àtẹlẹ́yìí tí ń gbèsè Wùmí náà lẹ́yìn tó láyé, wọ́n fi kinní sínú àwọn kinní àwọn ọmọ òun, wọ́n fi oògùn sínú rẹ̀. Ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ á máa dé, ẹ jẹ́ á máa dé. Ṣé bó ṣojú gbogbo wa, à ń fetí gbọ́. Nǹkan àwọn ọmọ rẹ, kí làwọn ọmọ rẹ rè ń sìn lè Naira Marley? How can they give someone that just got in passport visa? Ṣó ṣe gba passport? No, téèyàn bá ṣe gba passport, ìyẹn ò ní kó má fún visa, ìyẹn ò ní kó má fún visa. Àfi àbótún sọ pé òun ṣe gba passport ni. Ọ̀rọ̀ yìí, ẹ mọ̀ dáhùn lórí rù. Ẹ̀yin gan ti fẹ́ di Wùmí. Sami Vic Cleara, ẹ jẹ́ ń gbé yín wọlé. Ṣé ẹ wà ń bí tẹ́ ẹ ti lè sọ̀rọ̀? Ó fẹ́ kájọ ṣètò lẹ́ni ni o. Ṣé ẹ wà ń bí ẹ ti lè sọ̀rọ̀? Ẹ lè mọ́ sọ ojú yín, kẹ́ ẹ kàn sọ̀rọ̀ lábẹ́lẹ̀.
Ṣó ti yé yín báwọn? Mo fẹ́ kẹ́ ẹ fún wa ń gist, torí a ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ o. Tọ́rọ̀ bá bẹ́yìn yọ, táṣìírí bá tú, ẹ mọ́ sọ pé wọ́n ran kàn méèyàn kankan o. Ẹ mọ́ sọ pé wọ́n ń ṣẹ̀tanú rẹ̀ o. At work lẹ́wà àókè, ẹ mọ́ bínú. Ẹ já mọ́ bá ètò lọ. Jẹ́ ń wábì kan fìdílé ń bì níbi tí mọ́lẹ̀ wà. Mo fẹ́ wá gbowó ní ẹnu ATM ni, ṣùgbọ́n mo ní stroke. Ẹ jókòó bí mo ti rága níbì kan bí. So lọ́rọ̀ kan, ó dárúkọ MC. MC kì í ṣe MC Olúọmọ o. Ṣe MC lórúkọ rẹ̀? Ìkan náà àwọn boys tí ó ń bá Mohbad tán jọ ń gbé ńgbà yẹn, ó dárúkọ òun náà wípé àwọn jọ máa ń lọ sọ́dọ̀ póun àti Mohbad jọ máa ń lọ sọ́dọ̀ Naira Marley. Ṣùgbọ́n nínú fọ́nrán kan náà, a rí níbi tó ti wà lórí bẹ́ẹ̀dì tí Naira Marley Ti wà lórí bẹ́ẹ̀dì, tí Mohbad náà wà lórí bẹ́ẹ̀dì àrí yẹn náà. Bẹ́ẹ̀ náà látúnrí kan náà tí ó jẹ́ wípé òun àti Naira Marley nìkan yẹn, Wùmí àtàwọn boys kan náà wà ń bẹ̀. Wọ́n wá gbé kámẹ́rà sójú ẹ̀, ó sáré fi fóònù, ó fi block ẹ̀. Boxer ló sì wọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ti rí bó ṣe wà ń bẹ̀ àti ju fídíò yẹn. Ó sọ̀rọ̀ tó pọ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ó bá wa mú wọn. Tán bá tiẹ̀ kọ́kọ́ lè bá wa cancel visa Canada Embassy, ẹ gbọ́, ẹ bá wa kọ́kọ́ cancel visa náà, ká kọ́kọ́ yanjú ọ̀rọ̀. Wùmí responsible for ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Adéwùmí Fámúyìwá, Adéwùyí Fámúyìwá, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Mr. Bobby, you are now the new hobby of Wùmí. I give irọ́ o. Ẹ mọ̀ pé báwa máa súyàn lópó, aráalé rẹ̀, bóyá àdúrà náà sùn lópó fún, torí wọ́n ti mú àdúrà náà mọ́ra. Àbúrò olóògbé, àdúrà náà máa fẹ́ sùn lópó fún. Èwo ń tèmi ń bẹ̀ tán wàá irọ́ o. Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ètò. Ìyàwó yín ò ní gbàgbọ́dé fún yín o. Àmì o, àdúrà àgbàdúrà nu, èmi kò ní bójúlẹ̀ kéèyàn kan gbàbọ̀dé fún mi. Lóòótọ́, ọkùnrin ògbọ́n tóbìnrin ẹ smart jù á lọ, ṣùgbọ́n wèrè wèrè ilé la fi wo tìta, torí ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀, ó dàbí yẹ̀yẹ́. Ntí ó bá ti kúrò, tí ó tó bá ti téèyàn bá ti lè ké sunkúnlé lórí mọ́, kéèyàn kúkú kéèyàn gbójú kúrò ńbẹ̀. Yẹ́ mi ò tí contact Mr. Oríyọmí, mo fẹ́ contact bàbá Mohbad gẹ́gẹ́ mo ṣe sọ lórí show lọ́jọ́ sí, but àwọn kan ta mí lólobó nǹkan kan, tèmi náà sì jókòó, mo rò dáadáa. Wọ́n fún mi láwọn secret kan gbọ́, wọ́n ní kí n fi bàbá lẹ́nà báyìí, ẹni tó máa pè bàbá náà ni. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gbogbo wa náà la ní lọ́wọ́, ká mọ́ bópo lọlé olóró, bàbá náà ní lọ́wọ́. Ṣùgbọ́n kì í ṣe pé a fẹ́ wá, kò sí ní tó kàn wá pẹ̀lú ìjà ẹbí. Bàbá ìbá ní lọ́wọ́, ìbá àmọ́ ní lọ́wọ́, kọ́lọ̀ mọ̀ jẹ́ kí n tó kan bàbá yìí kó kan gbogbo wa. Ìgbà yẹn ẹni tó ń bá sọ pé bàbá ní lọ́wọ́, bàbá ní lọ́wọ́, ṣé ká gbàdúrà fóònù náà pé kí n tó ṣe bàbá tó sọmọ bàbá kó sóun náà ni? Torí tírú nǹkan báyìí bá ṣe èèyàn, ẹ ń bá ti sọ yàn nù rí. Àìpín ẹran ajá kó kan lè mọ̀ ọ́n mú ẹsẹ̀ ń jàre. Ìdìbò Olúwatóyìn Adépéjú ṣàlàyé ṣàlẹyẹ. Àdúrà Mr. Bobby ní ìwọ lòórùn kàn. Ẹ jọ̀ọ́, ẹ bá ń block Sami Vice, Sami Vic Clara, ẹ bá ń block wọn. Ẹ bá ń ṣóbìnrin ní àbọ̀kùnrin, ẹ bá ń block wọn. Wọ́n ń pààyàn lẹ́rìn. Ọ̀rọ̀ yìí ti kọjá ẹkún, ká mọ́ fi sunkún. They have not been threatening you, sir. Ṣé mi ta ni ó threatening mi? Ẹ kó lórí ẹ, ẹ kó lórí yìí hùn. Lọ́rọ̀ kan n tó tún wá ń bí Ferrari kan nù, wọ́n pọ̀ bí n tó tún àbó ti ṣubú. N tó tún wá ń bí èmi nínú ni ọ̀rọ̀ Zlatan o, ọ̀rọ̀ Zlatan àti Bella Shmurda, àbí Smuda ni àbí Shmuda kan nú ẹ̀ yọ ọ́ ṣe. Ọ̀rọ̀ wọn ò yé mi. Bella Shmurda, wọn ló wà ní Canada bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó kọ̀ láti yọjú. Ó lọ ṣe sóò ní, ṣùgbọ́n wọ́n ní sóò yẹn ò jọ. Ó wá mọ̀ọ́mọ̀ jókòó sọ́hùn. Láìpẹ́ láì jìnnà láti rí lórí handle ẹ̀ níjẹta tó lo picture ọmọ kan, ọmọ bíi ọmọ tálákà báyìí ni, tó wá tí ọmọ yẹn fi kíní tán fi mọ́ mú aṣọ, clip, tó fi mú ètè rẹ̀. Ó ń pòwe ránṣẹ́ sí a, ó ń ju lámbà, ó ń ju lámbà sí a. Ìyẹn Bella Shmurda. Ó ń pàrokò ránṣẹ́ wípé tí wọ́n á lè mú dandan mú òun kó ń sọ̀rọ̀ o. Bella ti ferege o, àsàmàrégé Bella o. Bella ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wa o. Ó ti fi eré gé, ó ferege o, ó sá lọ. Àròpó nílí, àròpó ní ẹ̀dọ̀ tó kí ni, a rò pé àyà ẹ̀ ṣe gbangba ni, a rò pé ó fẹ́ dúró tán kó ṣe ẹ̀yìn, ó ti sojú kó sẹ́yìn. Àbí Bella náà, àbí ọ̀rọ̀ yìí mọ̀ wá léwu, torí ṣé mọ̀ tí mo fẹ́ sọ, ẹ mọ̀ jẹun wulẹ̀ sọ.
Torí wọ́n ti jọ délé ara wọn rí o. Ẹ́mbásì fẹ́rù ọmọ tá à ń sọ yìí, Àǹtí Wùmí, ah, hey, kò débẹ̀débẹ̀, everybody can débẹ̀ ni o. Hey, ó dáa, èmi sì ń tẹnu mọ́ ẹ padà jẹ́ á padà sórí ọ̀rọ̀ DNA. Ẹ wọ̀ ẹ́ kan sára sí mi wọ́n bá sí DNA tán. Kí ló dé tí ọ̀gbẹ́ni Bobby kan sáà ń tẹnu mọ́ DNA? Ẹ kan sára ẹ̀ sí mi, ẹ kan sára pé ah, abájọ ẹ sáà ń tẹnu mọ́ DNA. Mr Bobby, ẹ gbá wa kí n gbé yín wọlé, ẹ jẹ́ n gbé yín wọlé, ẹ jẹ́ n gbé yín wọlé kẹ́ ẹ bá wa dá sétò. À mi ò rí yín gbé wọlé o. Ẹ sọ àwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ irọ́ ẹ̀yẹ ẹ máa tíyàn, ẹ máa tíyàn lẹ́yìn ara bíi ẹ mọ́ tì mí, ẹ mọ́ tì mí sọ tí wọ́n fẹ́ sọ. Ẹ jẹ́ n fi ṣe mọ́nu mọ́. Odidi Bella Shmurda gan, ó fi kílípù mẹ́nu rẹ̀, ó fi báyìí tó fi ṣe mẹ́nu mọ́. Bella Shmurda tó jẹ́ pé òun ló kọ́kọ́ jáde tó parí, ó tún wọ singlet Mohbad, ó tún fi ṣe show, ó tún fi ṣe show. Kẹ́ ẹ bá mọ̀ wípé wọ́n ó ṣe bíi kinní kan lẹ́yìn rẹ̀, kò jọ, kò jọ o, mọ̀jàn tán o, mọ̀jàn tán o. Kinní ọmọ Mohbad yóò mọ wò báyìí, ó kàn jẹ́ kó ti sọ̀rọ̀ tán, kò lè gé kajẹ, ó ti sọ̀rọ̀ tán kó tó kú. Ẹ bá ń pín show yìí, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń tẹ̀sí. Ọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí. So ọ̀rọ̀ tí Zlatan náà sì rèé, tó jẹ́ wípé gbogbo wa la rí fídíò níbi tí Zlatan tí wọ́n ti rèé dún kòkò mọ́ wọn níbi tó ti ń ya fídíò, kó didi Zlatan wá ní gbogbo ẹ̀rí yẹn lọ́wọ́, tó tún jẹ́ wípé òun ló tún lè lọ ṣe amọ̀nà sí ẹ̀rí yẹn. Ọ̀tọ̀ lẹ̀rí, ọ̀tọ̀ ni kó o tún dúró ti ẹ̀rí wípé mo wà ń bẹ́ẹ̀, oṣojú mi kò ró, kó o sọ tẹnu rẹ̀, kó wá mọ̀ sá kiri bí ó ṣe dáa fún un ní sá. Wọn ti gbàgbé ọ̀rẹ́ wọn lóòótọ́, àjọ bí wọn pọ̀, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé n tó ṣe kinní kan, ikú tó ń pa ojúgbà ẹni, òwe ní ń pa á fún ni. Tírú àwọn nǹkan báyẹn bá wọlé dé tó mú ẹni tó súnmọ́ yín, káwọn náà mọ́ fararo o, nítorí wípé tẹni tó dé la rí o, tẹni tó dé la rí. Bẹ́ẹ̀ ni gbogbo wa sì ń pariwo torí ọ̀rọ̀ tí olóògbé sọ ọ́ lẹ̀, ẹni báyìí ní kẹ́ ẹ mú o, tó ń bá ti kú o, ẹni báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ wípé kì í ṣe àwọn yẹn nìkan ló dákọ, ó dárúkọ ìyàwó rẹ̀ náà. Òun ló wá fà á tí Wùmí ṣe fẹ́ yí, tó sọ wípé bó ṣe máa ń ṣépè fáwọn òbí òun nìyẹn. Á jẹ́ wípé ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ dìhùn. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, tí Mohbad tí bá ti ń ṣe bẹ́ẹ̀ ṣépè fáwọn òbí rẹ̀, á jẹ́ pé àwọn òbí rẹ̀ náà ò dáa, torí aya burúkú ṣe é ní o, àna burúkú ni ò ṣe é ní o. Ó sì wòran títí títí títí, o protect ọkọ rẹ̀. Wọ́n wá bi ọ́ pé protection ta lẹ fẹ́ fi aṣọ funfun ṣe protection fún? A sì dúpẹ́, ẹ̀rọ ayélujára gbìyànjú, ẹ̀yin blogger. Bí ìbá ṣe ẹ̀yin blogger, àbámọ̀ ti rí fídíò bí tó ti ju aṣọ òun, wọn bá parọ́, wọn bá bàbò, wọn bá bàbò. Bí ìbá ṣe àwa blogger, mo lẹ́yìn blogger, àwa blogger, àwa náà láṣejù tiwa o. Ṣùgbọ́n a dúpẹ́ pa rí fídíò yẹn, òun náà sì ti jẹ́wọ́. Ó ní wọ́n fẹ́ẹ́ fi ṣe protection, ìdáàbòbò. Wọ́n wá bí ń kóòtù, ta nínú yín gan-an fẹ́ẹ́ dáàbòbò? Ó wá ní ọkọ òun olóògbé. Ah, wọ́n á mọ́ tún dáàbòbò kú. Irú ààbò wo lẹ fẹ́ dáàbòbò nínú lábẹ́ yanrìn tẹ́ fẹ́ fi sí? Ààbò kí lẹ fẹ́ dáàbò ń bẹ̀? Ààbò kí lẹ fẹ́ dáàbò Mohbad lẹ́yìn ìgbà tó ti kú? Kó tó kú, ẹ̀ dáàbòbò. Wọ́n gún lójú rẹ̀, wọ́n bá jà lójú rẹ̀, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe sánà ní ẹ̀ dáàbòbò. Ẹni tá a rí tó sùn tì lórí bẹ́ẹ̀dì yìí ti ń lépa rẹ̀, ìwọ náà sì sọ ló ń lépa rẹ̀, ó nítorí ẹ̀ ní òṣèré hospital pẹ́rù ń bà á kán mọ́rẹ̀ mú mọ́bẹ̀. Ó dáàbòbò ìyá ọ̀rẹ́ ìyá rẹ̀ yìí, ò sasọ dáàbòbò fún ọ́ngbà náà o. Aṣọ tó wá wọ̀, tó fagídí wọ̀ fún náà, ọ sọ o, àti gbogbo nǹkan lòun fi sínú oúnjẹ fún un. Bọ́lọ́pàá ò bá lè handle case kán jọ kán bá wa handle ẹ̀ nílé ẹjọ́ o. I swear people have tried a lot, but I strongly believe that It that no one can mock God and no one can be smarter than God. Karma is real. We can't escape. Yes, karma is real. Let them plot, but who is the best planner? Ọlọ́run ni. Ọlọ́run ni best planner. Allah lọ́dọ̀ tí Mùsùlùmí òdodo ní ẹgbẹ́ Ọlọ́run tóbi. Allahu Akbar. Allahu Akbar Sebira. Allahu Akbar Kebira. Ṣé mo gbà á? So, àwa gbàgbọ́ wípé God in his infinite mercy, Ọlọ́run máa dá sọ́rọ̀ yìí, ó dẹ̀ máa fojú aṣebi hàn. Ibi tí ọ̀rọ̀ yìí lead sí, mo sọ fún yín, mo ní wọ́n ti perpetuate kínní, wọ́n perpetuate ẹ̀ perfectly, wọ́n ṣe débi wípé wọ́n lè trace ẹ̀ dọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ gbogbo iṣẹ́ àwọn fídíò sì máa jáde o. Ẹ jẹ́ ká máa yin àwọn bloggers lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Ẹ jẹ́ ká máa yin àwọn bloggers o, torí gbogbo fídíò tó ń lu jáde yìí, ẹ́ gbogbo fídíò tó ń lu jáde yìí, iṣẹ́ àwọn bloggers ni o. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́ o. Àdúrà tèmi wá ń gbà ni pé tó bá máa fi di on the 15th, ọ̀túnla kọ́hùn, tí Àdúrà àbúrò Mohbad tó máa padà wá sọ̀rọ̀ ní court, àmọ́ àwọn míì tán tó máa kó fún tó máa kó mọ́ tóun náà máa sọ̀rọ̀. Mo lérò wípé Mohbad á ti wọnú ẹ̀, spirit Mohbad á ti wọnú ẹ̀. Bí ó ṣe sọ ohun tí ó sọ, ọ̀nà tí ó gbà sọ, n ò lè sọ, ṣùgbọ́n mo àdúrà tèmi nu. Àdúrà mi kejì ni wípé kí wọ́n ṣe pé ìpè wípé kán arrest Wùmí, kán arrest òun náà, torí accuse lòun náà o. Bá a bá tẹ̀lé ọ̀rọ̀ olóògbé ọkọ rẹ̀, accuse lòun náà. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé autopsy, ẹ jẹ́ ó jáde bọ̀rọ̀ o. Ẹ jẹ́ kí autopsy jáde bọ̀rọ̀ o, àti toxicology àti gbogbo ẹ̀tẹ́ ẹlẹ́ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ó jáde o. Ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ ní DNA. Ó ń ṣe ládé orí rẹ̀ tí wọ́n fi dé DNA. Ẹ jẹ́ kí wọ́n ṣe DNA fọmọ yẹn. Àpọ̀ ọmọ ọlọ́mọ lọ́mọ àlè, ọmọ dáadáa, ọmọ rẹ̀ bí iyán, ọmọ ọkọ, ọmọ ọkọ ni Liam. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ ọkọ ni, ọmọ Mohbad ni. Ẹ jẹ́ kan ṣe DNA. Àpé lọ́mọ àlè, ṣùgbọ́n ẹ jẹ́ kan ṣe DNA. Àánú ọmọ yẹn gan tiẹ̀ ń ṣe wá, gbogbo bọ́n ṣe ń fi síbí ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ. Bàbá ọmọ yẹn ó mọ wò báyìí, bàbá ọmọ yẹn á máa wò ó pé ah ah. Ẹ jẹ́ kan ṣe DNA o. Màá lé Sam Vic kúrò lórí ètò. Èmi tí mo bẹ̀rẹ̀ àwàdà gan, mo ti stop ṣe bẹ́ẹ̀ o. Sọ ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ó bu sósì ni, ó buyọ̀, ó sósì ni lẹ́nu, ó buyọ̀ sí o. Àmọ́ ibi tá inú odó tá a da ọ̀run lásìmọ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀ báṣubàṣu o. Ṣùgbọ́n the spirit of Mohbad ó mount pressure. The spirit of Mohbad kò jẹ́ ó dàbí ẹni pé a ti fẹ́ gbàgbé. Ó ti lé lóṣù 2 báyìí, ọjọ́ oṣù 2 ọjọ́ kan. Ṣùgbọ́n the spirit of Mohbad àti ọlá àwọn èèyàn Ọlọ́run tí wọ́n sùn, tí wọ́n wo, tí wọ́n ń fetí balẹ̀, tí wọ́n ń fọkàn balẹ̀, tí wọ́n ń fàyà balẹ̀ sí orí ọ̀rọ̀ Mohbad tán ní ibi ire ló máa já sí, àti Mohbad fúnra ẹ̀. Ṣó ti yé? Bí Àǹtí Kẹ́mi bá sọ̀rọ̀ tó dáa, á tún fi ọ̀rọ̀ tí ò dáa, á tún fi bàjẹ́. Ṣé ẹ rí, ẹ fi Àǹtí Kẹ́mi lẹ̀ o. Àdánwò tó bá oníkálukú, ẹ fi Àǹtí Kẹ́mi lẹ̀. Àdánwò tó bá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Kọ́lọ̀ mọ̀jẹ̀ àrán àdánwò tí ó mọ̀ sí wá síbáṣíbò. Ṣó ti yín báyẹn? Ṣùgbọ́n èmi fẹ́ believe pé spirit Mohbad ló tì wá dé point tá dé yìí, tó fi jẹ́ kí àwọn kan kan lè mọ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ tọ́rọ̀ wa ń takora wọn. Ọ̀rọ̀ nọ́ọ̀sì ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀gbọ́n Wùmí ọ̀tọ̀, ọ̀rọ̀ Wùmí fúnra rẹ̀ ọ̀tọ̀. Àwọn náà sì ń ṣiṣẹ́ lábẹ́nú. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ara àánú mi tiẹ̀ ń ṣe Wùmí. Ọlọ́run, àánú mi ń ṣe torí ẹ̀rù ń bà á. Òun gan yóò ti máa wò ó pé kí ni òun kóra òun sí i. Ọjọ́ tó fẹ́ Mohbad, yóò ti máa wò ó pé ọjọ́ burúkú ni, òun ò mọ̀ pé bí ó ṣe rí rè. Ẹ jẹ́ á káàánú rẹ̀ díẹ̀. Ẹ mọ́ jù lóko, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ á káàánú rẹ̀ díẹ̀ o, torí ẹni tó bá bà ló mọ̀, whether we like it or not. Widow ni o, widow ni o. Ẹnikẹ́ni tí ìbá ṣekú pa, àánú ṣe ìyàwó yìí.
Ẹnikẹ́ni tí ìbá ṣekú pa òun náà ti regret ẹ̀ báyìí o. Ẹ jẹ́ á káàánú ẹ̀ títí tìgbà tí òfin ó fi mú o. Ẹ jẹ́ á mọ́ káàánú gbogbo wọn títí tìgbà tó òfin ó fi mú wọn o. Òfin máa mú wọn, wọn níbì kan sá lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbè sọ̀rọ̀ yìí lẹ́yìn, tẹ́ ẹ ní kinní kan kàṣá, kinní kan kàwòdì, ẹ̀rí tí Wùmí ṣe tí ọ̀dà ọ̀rọ̀ kan mi má mọ̀ fi eyín òkè sọ̀rọ̀ ẹyọ kan táwọn tí mo ní bí àwọn ẹlẹgbẹ́ mi yòókù mọ́ bàbá bá ń sá mi sí yọ. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín, ẹ mọ̀ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín. Ó dà, ẹ jẹ́ àdúró di ọ̀túnla on the 15th. Láṣẹ Ọlọ́run, ẹ ń bá màdúrà gbà kó mọ̀ gbà á. Ọlọ́run á fi ojú àánú ẹ̀gbọ́n àdúrà, ìyẹn Mohbad, Ọlọ́run á fi ojú àánú ẹ̀ sí. Ah, mo ti ń yọ ooru lẹ́nu, òtútù yẹn ti ń wọ̀ mí lára. Ọlọ́run á fi ojú àánú ẹ̀ sí inú àdúrà o, tí ó fi sòótọ́ ọ̀rọ̀. Ọlọ́run á fi ojú àánú ẹ̀ sínú ẹ̀ o. Mr Bobby, master planner, game changer, àtúwálé ọgbọ́n ni, ọgbọ́n lèmi náà fi ń ṣe é. Ṣé ẹ mọ̀ wípé a kì í ṣọlọ́run? Tá a bá ní ká sọ̀rọ̀ yìí lóòótọ́, ẹlòmíà ní ẹ̀yin tá a lẹ́wà gan. Mr Bobby, n ò sí lẹ́yìn èèyàn kankan, ẹ̀yin ara mi mọ̀ wà, ẹ̀yin Ọlọ́run ó ń rè ìra kíní mi ní tẹ̀lé mi kiri, àjọ ń tẹ̀lé ra wa ní sádò mi, sádò mi nù. Ẹ ti rí, àjọ ń tẹ̀lé ra wa. Ìgbà míì yọ wà lẹ́yìn mi, ìgbà míì èmi ó ṣáájú ẹ̀, ìgbà míì èmi ó wà lẹ́yìn rẹ̀, yọ ṣáájú mi. Bí iná bá ṣe tàn sí mi lójú sí ni bá a ṣe ń tẹ̀lé ra wa kiri nù. Ọlọ́run ní í jẹ́ ká yára wa báyìí. Ẹ̀yin ẹni tí mo wà nù, ìgbà míì òun náà sì máa ń wà lẹ́yìn mi. Ẹ̀yin Ọlọ́run mo tún wá dúró sí. N ò sí lẹ́yìn Wùmí, n ò sí lẹ́yìn bàbá rẹ̀, n ò sì sí lẹ́yìn ìyá Mohbad, n ò sí lẹ́yìn bàbá Mohbad, n ò sí lẹ́yìn ìyá Wùmí, n ò sí lẹ́yìn ẹ̀gbọ́n, n ò sí lẹ́yìn èèyàn kankan. Mohbad lásán wá justice fún. Torí ẹ̀ ṣe ra wa tá bá wo dúdú fún àwòrán adégun. Ìdí tí n ò ṣe sí lẹ́yìn èèyàn kan, n ò sí lẹ́yìn Naira Marley, n ò sí lẹ́yìn Naira Marley. Bá a bá sọ lẹ́ni, bá a bá sọ síbí, àá sọ wájú, àá sọ sẹ́yìn. Ẹ̀yìn náà lẹ sọ mí di Mr Yànnàná. Ọgbọ́n la mọ̀ fi sí, ọgbọ́n lèmi náà ń lò ó sí i. Ẹ sì mọ̀ mí, èyí náà lẹ sì fọgbọ́n lẹ́fẹsẹ̀ mi tẹ̀lé ọgbọ́n. Ọgbọ́n ni àlè. Ṣé wọ́n wà ní èèyàn kan ló pa á nígbà tí mi ì sí ń bẹ̀? Sọlọ́run ni mí ni. Ẹjọ́ mọ̀ lágbára. Ẹjọ́ tẹ́ máa rò ní ìsìn, tẹ́ máa rò pé èèyàn kan ló pa, tí gbogbo yín ti máa ní à kinní kan kinní kan, tó yẹ pé tọ́lọ́run bá gbèsè rẹ̀ dé, tó bá tú àṣírí tán, báṣìírí yìí ṣe ń tú ló ń dùn mímí nú. Bẹ́ẹ̀ ni o, diplomacy gan nù. Èmi náà wà diplomatic. Then ṣẹ́rí, èmi ò kàn ń ṣe blogger, as a journalist. Ṣó ti yé yín? Àṣẹ bẹ̀rẹ̀ ẹsẹ̀ yà láwọn ọ̀gá tí mo lè dárúkọ dáadáa. Àṣẹ ń rédíò Lagos. Ìkan nínú àwọn ará tá a jọ wà nílé Èkó FM ńgbà yẹn, ọ̀gá mi Papa T, àti ìkan nínú àwọn tá a jọ wà lẹ́kọ̀ọ́ FM, Tatafo, òun ló sọ̀rọ̀ níjẹta yìí tó sọ history life ẹ̀. Tatafo, PhD, ó ti di doctor báyìí ní USA. Tá a mọ Tatafo. So journalist bó ṣe wà yẹn, ẹ kàn rò pé comedian lásán ni, kó ń ṣe àwàdà. She's a journalist. Apọ̀ bam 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 tá a kọ́ṣẹ́, tá a jọ ń kóra wa lùbọ̀ pẹ̀lú àwọn ọ̀gá wa. Ẹ bá mọ Papa T dáadáa tó yàn jẹyọmí aláwọn èèyàn tó jọ̀gá wa o. So ọ̀pọ̀lọpọ̀ wa, tírénì táwa gbà, Yẹmí Sódì mú ọ̀gá ọ̀gá làwọn jẹ́ sí a. Ẹ mọ́ rò pé ó ṣèrè lásán ni Yẹmí Sódì mú o. Ṣó ti yé yín báyẹn? So all of this thing táwa ń ṣe, practice ethics of journalism jẹ́ ká mọ̀ wípé a gbọ́dọ̀ gbè sẹ́yìn èèyàn kan, a gbọ́dọ̀ wà bias, a gbọ́dọ̀ wà emotional. Torí ẹ̀ ni mo ṣe pe page mi ní analytical page. Tẹ ń bá mọ page wò dáadáa, ẹ rí i pé analyst ni mo fi síbẹ̀. Lóòótọ́ yín máa ń sọ̀yàn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á ṣe bí ẹni wípé ah, gbogbo ẹ̀rí tó wà nílẹ̀ ó dàpẹ́ ní ìlú jẹ̀bi. Àwa náà ó mọ ń kò sẹ́ni tí ò lẹ́ emotion bẹ́ẹ̀. Tá bá ti tẹ́ emotion bá ti fẹ́ lò wá, a tún máa control ara wa, a tún máa padà sórí playing ground, a máa padà sórí playing ground. So kì í ṣe pé mò ń gbèsè Wùmí lẹ́yìn o, kì í dẹ̀ ṣe pé bóyá mò ń gbèsè bàbá Mohbad lẹ́yìn, ṣùgbọ́n tá à ń sọ ni wípé ó dìgbà tí òfin Èmi náà sì rèé, wọn ò ní fẹ́ kán wá sue mi, kí n wá mọ̀ ní legal ground láti lè defend ara mi ní ọ̀rọ̀ téèyàn bá sọ. Ẹ̀yin lóhun o, kò sí bó ṣe dùn èèyàn tó, mọ̀ sọ ẹnu rẹ̀. Ó dùn ọ́, sọ ẹnu rẹ̀. Kò dùn ọ́, sọ ẹnu rẹ̀. So èèyàn ń wò kàn lé déédéé ní à òun ló pa á. Bẹ́ẹ̀ rí wà ńlẹ̀ ní ìsìn ẹ̀rí. Ó dìgbà tá adájọ́ bá ní òun ló pa á, káwa náà tó ní yes, ẹ fìyà tó tọ́ sí jẹ́ ohun tó ṣe. Ṣùgbọ́n a máa ọlọ́gbọ́n ni ọ̀rọ̀ yìí máa yé tá a bá ń ṣe analysis wa. Ọlọ́gbọ́n a máa ṣàjọ, a máa ṣàjọ. Ṣe rí ń sìn, ṣe rí pé òun ló tún fẹnu ara ẹ̀ tó fi ń tako ara ẹ̀? Òun ló fẹnu ara ẹ̀ tako ara ẹ̀. So tiwa wá ní wípé kí àwọn tó wà ń di ẹjọ́ yìí, kọ́lọ̀ ń bá wa lò wọ́n délẹ̀, kán má dẹjọ́ rú, torí n tó jẹ́ n tí ò jẹ́ kí àwọn oníwèé ìròyìn kan gbé gbogbo ohun tá a ṣẹ̀ ń gbọ́ yìí jáde. À ó ní bánú o, ó ní bánú, torí àwọn oníwèé ìròyìn náà wà ń bẹ̀. Gbogbo details tá a ṣẹ̀ ń gbọ́ yìí, ara àwọn bloggers náà ni o. Òbọ̀ tẹ́ gbọ́ ohun ẹ̀ lórí tí mo ju fídíò ẹ̀ láìpẹ́ yìí, blogger lòun náà. Òun náà dẹ̀ mọ ohun tó ń sọ. Gbogbo ohun tó ń sọ yẹn, ó ń kó ti Wùmí. Tí ò bá dẹ̀ tó bá lọ fi kún, ó mọ implication ẹ̀, ó mọ implication ẹ̀. Ohun tó kàn wá máa ń dùn mí jù ní tàwọn alágbẹnusọ, àwọn olùgbèjà tó ń gbèjà Wùmí. Lóòótọ́, pressure pọ̀ lórí Wùmí, but tèmi ni wípé àwọn kan wà tó ń ṣépè fún. Ẹ má ṣépè fún anybody, ẹ má ṣépè fún anybody. Ẹ jẹ́ ká kàn máa analyse báyìí, ká dẹ̀ máa retí ọjọ́ ẹ̀san. Ṣó ti yé yín? Ká máa retí ọjọ́ ẹ̀san, torí kò sí everybody ló máa kó ẹ̀san ẹ̀ o. Everybody ló máa kó ẹ̀san ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ jẹ́ á dúró de on the 15. Bá ṣe máa fọgbọ́n ṣe lélẹ̀ títí tí a fi máa róye ọ̀rọ̀ yìí, tọ́lọ́run fi máa bá wa dá sí i, tá dẹ̀ yanjú ẹ̀. Àwọn ọlọ́pàá ń sìn, wọ́n ti láwọn yọwọ́, àwọn ti transfer ẹjọ́. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó àtàwọn asọ̀mọ̀gbé ẹ̀ náà, wọ́n mount pressure wípé àwọn máa ṣe peaceful protest lọ sí Department of Prosecutor kìíní kankan kan lẹ́kọ̀ọ́, àti àwọn dẹ̀ máa copy Attorney General ní Federation, Attorney General of Federation. Àwọn máa copy wọn pé àwọn fẹ́ mọ̀gbà tí autopsy máa jáde. Ṣùgbọ́n èmi ò rò pé wọ́n ready àti fún anybody l'autopsy yàtọ̀ sí family Mohbad. Wọ́n máa fún l'autopsy, wọ́n dẹ̀ máa mú copy lé coroner inquest lọ́wọ́, torí àwọn ń ṣèwádìí lọ báyìí. Gbogbo ìwádìí tọ́lọ́pàá ń ṣe, ó dà pé àwọn ti dáwọ́ ẹ̀ dúró, wọ́n ti transfer sí àwọn prosecutors, Department of Prosecutors. So a jẹ́ pé ọwọ́ ilé ẹjọ́ ní gbogbo ẹ̀ wà báyìí. Lọ́rọ̀ kan, ẹ jẹ́ ká mọ̀ retí, káwo ohun tí ó ṣẹlẹ̀, káwo ọ̀rọ̀ tí ó tẹnu Àdúrà jáde ní àbúrò Mohbad lọ́tùnla. Èèyàn mi, ẹ ṣé o. Ẹ jẹ́ ń gbowó tí mo fẹ́ gbà kí n tètè mọ sá lọ lé. Báwo ṣe ṣáà ti délé? Ẹ̀yin tèmi, jẹ́ n ka message ẹ̀yin. Please, I'm pleading that this boy should be buried so that he can have rest. Was struggle till death and was not yet have rest in his spirit. He's just wondering about feeling for Mohbad so that he can rest in peace. Yes, ẹni tí mo ní ó sọ àláì fún mi, the same thing náà ni ẹni yẹn sọ. Tó ti yé bẹ́ẹ̀, tí ò bá parí iṣẹ́ kò lè rest, I tell you. Ìyá wa, ta ló sọ̀rọ̀ yẹn náà? Mo dúpẹ́ Ṣítà Bay. Ah ah, àwọn ti Ṣítà Bay, Ṣítà Bay, Ṣítà Bay, ó ṣe ọlọ́lá. Ah, èèyàn mi ní ti Ṣítà Bay. Ẹ fi Mohbad lẹ̀ o, kò lè rest. Tó ti yé bọ́n sí gan bọ́n sí òkú àìtọ́jọ́ ló kú, kò tí ì lè rest kọ́bọ̀. Ṣó ti yé yín gan? Ibo ló wọ́n ń lè padà ní ẹni tí ò tí ì mú lè ríṣẹ́, tí ò tí ì ṣe nǹkan kan. So gbogbo ohun tó ń ṣe yìí náà, èyí tí ò cover nígbà tó wà láyé ló ń gbìyànjú àti cover. Ṣó ti yé yín sìn? Ó ń gbìyànjú àti cover ẹ̀. Irú rest wo ló fẹ́ rí rest tí àti ìmọ̀ tí àti ìmọ̀ ẹni tó pa tí ẹ wò ó? Rest ẹ̀ tó pé jù ni kó lọ rest ní àyà Ọlọ́run lọ́run. Tó ti yé yín báyẹn, ní kó lọ rest ní àyà Ọlọ́run lọ́run, kó wọlé sọ́dọ̀ Ọlọ́run.
Í ṣe kán tún lọ gbọ́mọ ọba fọ́sùn, kì í ṣe kí èèyàn kan tí ìsọmọ tó fi ilẹ̀ kórè ìjogún rẹ̀. Tó ti yé yín báyẹn, ìyẹn gangan ni rest tó máa rest. So ní tèmi o, ní tèmi rò nìyẹn o, tèmi rò nìyẹn o. So ntẹ̀yìn bá rò, kí n tó kúrò ní, kí n sáré gba owó nídìí ATM. Ntẹ̀yìn bá rò, ẹ jẹ́ ká jọ sọ o. Mo ti ń padà rílé o. Nígbà ẹ̀kọ́ kan là mọ́ ná káàsì bí. Ntẹ̀yìn bá rò, ẹ jẹ́ kí a jọ sọ, torí mo ti ka messages yín sìn yìí o. Ìyá wa Mo dúpẹ́ Ṣítàbẹ̀, God bless you for that comment, but my response is resting ẹ̀ ń sìn yìí, ó kọ́kọ́ yanjú ohun tó wà ńlẹ̀ iná tó ti yé yẹn. Ẹ̀ mọ̀ iye àwọn aláwo tí wọ́n gbé kinní nítorí tiẹ̀, ẹ̀ mọ àwọn èèyàn tí yóò kàn tán ṣe kinní fún tán ro láwọn tí yóò kàn. Ẹ wo fídíò kan ní ìlú ẹ̀, nílùú ẹ̀, táwọn àwọn oníbílẹ̀ tán ṣètò, tán ṣe gbogbo ẹ̀, tán gbégún tí gbogbo ẹ̀ jáde. Àwọn yẹn la máa bẹ̀ kán jẹ́ ó rest. Ìdájọ́ dẹ̀ làwọn yẹn fẹ́, ìdájọ́. Alẹ́ yẹn kan tó lálàá yẹn sọ fún mi, ó dín ó ló kéré ju èèyàn kan, ó ló máa mú lọ́nu wọn, ó kéré ju ẹyọ kan, ó ló yóò bọ̀ rìn ìrìn àjò padà, ó kéré jù pé wọ́n tiẹ̀ wá yàn oúnjẹ tán. Ó tún wá jíṣẹ́ ìmí ìfẹ́ nìyẹn, ó tún jíṣẹ́ ìmí ìfẹ́ nìyẹn pé kẹ́niyẹn pé kí ló dé tẹ́niyẹn tó máa ń ṣe nǹkan kan sùn wí tẹ́niyẹn ti mọ̀ tó jí nìyẹn. Toró kan sọ pé irú àrà wọ́n ní ẹ̀gbọ́n àwọn máa lálàá kan lánàá orí program yìí tẹ máa ń wò yẹn, ẹ jẹ́ rọra máa sọ̀rọ̀ bọ̀bọ̀ ìkẹ́ má máa rí ṣá lójú oorun. Mo ní kí ló fi ń ṣèyàn? Ẹ ń bá ti kú náà, ojú oorun lèèyàn ti máa ń pàdé wọn. Ó dojú àrìnà kó dojú àlá ní Yorùbá máa ń sọ, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹni téèyàn bá kú fún, ojú àlá ló ti máa máa rí. Ó ló sọ fóun pé ó kéré jù èèyàn kan, pé òun kàn fi sọ pé ó kéré jù èèyàn kan òun á mú lọ́nu wọn, ó yàtọ̀ sí tófin bá mú wọn, ẹni tí ó jìyà lójú ayé, pé bẹ̀t èèyàn kan ó kéré jù ó máa mú lọ. Kó tó wá jíṣẹ́ pásánà tóun fún lady yẹn, ó sọ pé òun wípé òun máa ń dé fìlà sùn, pé kóun láyé láyé kóun má dé fìlà sùn mọ́. Ó sọ fún lady yẹn bẹ́ẹ̀. Ìyẹn yẹn pè mí pé ẹ̀gbọ́n, ẹ̀rù ń bá ń o, òun dẹ̀ máa ń lóòótọ́ pé òun ò kì í dé fìlà sùn rádà, sorry, pé ẹ̀gbọ́n bọ̀bọ́ yẹn sọ fún òun ní ṣá pé òun ò kì í dé fìlà sùn, ló dẹ̀ ní kó máa ṣerú ẹ̀ mọ́, pé kó máa dé fìlà sùn o, pé kó máa ṣe mistake. Ó lóun dẹ̀ máa ń dé fìlà sùn tẹ́lẹ̀, ó ló bet ọjọ́ tó ń lálàá yẹn òun ò dé fìlà sùn ló wá ń sọ fún òun, òun dẹ̀ máa jí náà, òun rí pé òun ò dì. Kí lẹ máa ń pe kíní tẹ́ máa ń dé sùn yẹn náà, kíní fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ bíi fìlà dúrà yẹn, ẹ̀yin obìnrin? Kí ló pè náà? Bó ń fò àbí bó kíní kan ló pè é, àwọn obìnrin ló máa ń dé, tó máa ń dàbí fìlà dúrà àbí fìlà chef, mo ní chef, bí fìlà chef. Ẹ dáhùn, ṣe ti kúrò lórí program ni? Yá bonnet, ah ah, yóò dáa fún yín. Ó ló sọ fún òun wípé kí ló dé tí òun ò fi dé fìlà sùn, pé kó má try ẹ̀ mọ́ o, pé kó má try ẹ̀ mọ́. So àwọn èèyàn ó dẹ̀ ń fara hàn àwọn èèyàn, ṣé ìyẹn ni ò wá ní lọ sọ́dọ̀ àbúrò ẹ̀ on the 15th ọ̀túnla? Ẹ máa rí pé Mohbad fúnra ẹ̀ ló máa sọ̀rọ̀, ó kàn máa lo ẹnu àbúrò ẹ̀ ni. Ẹ máa rí pé Mohbad fúnra ẹ̀ ló máa sọ̀rọ̀, ó kàn máa fi àbúrò ẹ̀ ṣe mouthpiece. But gbogbo eléyìí tá à ń sọ yìí náà, n tó wà ńlẹ̀ la fi ń sọ, àìmọye tí a àti mọ̀ tó sì wà ń pamọ́. Èmi mọ̀ wípé wọ́n sì máa tì wọ́n, wọ́n máa tì ẹni tó ṣe, tó máa sún ẹni tó ṣe gan, tó máa ní wò ó kóun kúkú jẹ́wọ́. Ẹ tí rí irú ẹ̀ rí, tó máa ní kóun kúkú jẹ́wọ́, kọ́rọ̀ ìtàn lẹ̀, ọ̀rọ̀ ti fẹ́ sùn, òun ò jẹ́wọ́ gan, blood pressure ti fẹ́ pa òun, kóun kúkú jẹ́wọ́. So táwọn ọlọ́pàá bá sì lè gbé gbèsè, case ò tí ì tán o. Lóòótọ́ ẹ ti gba bail, ẹ ti make owó 20 million lẹ́ẹ̀mejì lẹ́gbàá lọ́wọ́ Sam Larry àti Naira Marley fún bail, gẹ́gẹ́ bá a ṣe gbọ́. A ní kẹ́ ẹ má make owó bail o. Èmi ò tiẹ̀ mọ̀, rò wọ́n ní ọ̀fẹ́ ní bail ní Nàìjíríà ni. Wọn ò mọ̀ pé tó yùn, ṣùgbọ́n ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o. Bóyá ní bí iná ò bá tán lásán, ẹ̀jẹ̀ ìtàn lè kan náà ó tó lajú ẹ̀. Zebra crossing mo wà o. Di gbogbo music sókè láì ṣe Friday. Bí iná ò bá tán lásọ, ẹ̀jẹ̀ ìtàn lè kan náà o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ mú sẹ́yìn bí iṣẹ́ o. Eléyìí tẹ́ ń sáàdì sínú yìí, ẹ lè sáàdì inú o. Ẹ ṣiṣẹ́ yín tán. You're right, the person will confess it happened before. Yes. So ẹ̀yin tẹ́ ní kó lọ sinmi, àìmọye àwọn èèyàn ló ti ẹ lò, wọ́n ti sílẹ̀, wọ́n ti bálẹ̀ sọ̀rọ̀ nítorí tiẹ̀. Yóò gbọ́dọ̀ padà wá sínú ilẹ̀ yìí o láì mú ẹni tó ṣe ọ́ ní kíní o, tó ṣe ọ́ mọ́ṣẹ́ o. O gbọ́dọ̀ ṣe wọ́n mọ́ṣẹ́ kó o tó padà o. Ah, á lé mímọ́ ni láwọn tó ti bálẹ̀ sọ̀rọ̀. Àwọn aráabí náà ó sì mọ dùn ún, àwọn náà máa sáré kiri, wọ́n á lọ máa bá àwọn àfa, àwọn wòlíì wọn, àwọn babaláwo wọn, àwọn náà máa sáré kiri. So oníkálukú báwa bẹ́ẹ̀ ṣe wò, ojú ayé nìkan kọ́ ni kẹ́ ẹ máa fi wò ó. Ojú ayé nìkan kọ́ o. Bó ṣe ń lọ lójú ayé, ìjà ń lọ nínú ẹ̀mí náà o. Ah, táwọn kan ń di kándù, tán ń di gbogbo ẹ̀, tán ń dúró, tán rọrùn fáwọn àwọn tó ṣiṣẹ́ bíi tán ní. À ẹ mọ̀ pé àwọn kan máa ń ró òkú, àwọn kan dẹ̀ máa ń tún ṣiṣẹ́ wípé kò sí mọ́ ṣe ró ẹ tó, a tún máa ṣiṣẹ́ léṣe. Ta ló mọ̀ tún máa aṣọ funfun? Ta ló mọ̀ tún máa aṣọ funfun yẹn? Ọmọ yìí ò tí ì kúrò nídìí bọ́ọ̀lù. Alẹ́ alẹ́ náà fi ń gbá bọ́ọ̀lù yìí. Ṣé wọ́n lè ṣé náà wà ní Nàìjíríà tán lè fi gbárù eléyìí? Ẹ mọ́ bínú o, mo ò sọ̀rọ̀ sí country mi o. Tó bá yá, ẹ ní Ronaldo mọ bọ́ọ̀lù gbá, ẹ ní kinní kan mọ bọ́ọ̀lù gbá, ó nìyẹn o. Italy, wọn ò fi bọ́ọ̀lù ṣeré o, wọn ò fi bọ́ọ̀lù ṣeré ní Italy o. Ọmọ kéékèèké náà ń coach yìí o, ọmọ kéékèèké wọ́n ń coach wọn. Wá yá, ó lè score o, kò score. Ọmọ kéékèèké nìyẹn o. Wọ́n yẹ ní àwọn ọmọ Nàìjíríà, àdúrà nìkan la máa kọ́ wọn bọ́ ṣe gbà ṣọ́ọ̀ṣì nìkan. Alẹ́ rèé o, wọ́n tún tanná fún wọn. Ọlọ́run ó tún ti wá sí náà Nàìjíríà. Ọmọ kéékèèké á ní báwo ni wọ́n ṣe good ju àwọn tí wá lọ. Ẹ jẹ́ wá sáyìn ọmọ yín, kẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ yín mọ̀ gbá bọ́ọ̀lù. Gbogbo àwọn ọmọ mi ni wọ́n kó wá. Èyí tí ń ja judo nù wọn, èyí tó lọ ń swim yẹn, ń tanra rẹ̀ ni. Yóò gbá bọ́ọ̀lù, yóò gbá bọ́ọ̀lù, yóò fi swimming, yóò fi ṣe, yóò mọ̀ fi ṣe, ṣùgbọ́n bọ́ọ̀lù yóò mú ní yóò, in fact, yóò dára sí. Ah, nílùú tán ti pọ́n bọ́ọ̀lù lé, èèyàn tún wá mọ́ fọmọ kan sí é. Ọlọ́run ó bá wa tún Nàìjíríà ṣe o. Yóò gbẹ́jọ́ wa rò lórí ọ̀rọ̀ Mohbad o, yóò sì tún ti Nàìjíríà náà ṣe, torí n tó ń jẹ́ káwọn ọmọ yìí náà mọ́ wẹgbẹ́kẹ́gbẹ́ nu. Ẹ wo eléyìí tí ń ṣe Yọngidù náà ní ìsìn òun àti Portable. N tó jẹ́ káwọn ọmọ yẹn máa wọ̀ ọ́ bá ti rí chance, n tó kò sí èwo nù wọn ni ò tọwọ́ bọ̀, èwo nù wọn ni ò tọwọ́ bọ̀. Mohbad tá à ń sọ yìí náà, òun náà tọwọ́ bọ̀. Gbà tó débẹ̀ tán lórí wípé ó ga jẹ̀mí òun lọ, gbà tó débẹ̀ tán lórí pé ó ga ju ẹ̀mí òun lọ. Sọ ẹjẹ́ àsọ̀rọ̀ ibi tọ́rọ̀ wà o. Nígbà míì tí àǹtí Kẹ́mkẹ́m bá ń sọ̀rọ̀, tó ń sọ pé ẹ Mohbad fúnra rẹ̀ náà kinní kan, òun náà ti fẹnu ara ẹ̀ sọ kó tó kú wípé when he's laying down on the floor lifeless, that people will talk about his rights and wrongs. Ṣó ti yé? Òun náà, gbogbo àtàwọn boys tọjọ́ ń kóra wọn kiri, ṣé irú ọ̀dọ́ Naira Marley yẹn ló yẹ kí ọmọ máa lọ? Téèyàn kan wá jáde tó tún brag pé ẹ ọmọ ń káwọn ọmọ lọ ọbẹ̀ láì sí dé kíá.
Daycare, ṣé Naira Marley ní daycare ni tí Ìyábọ̀ Òjó fi lóun kọ́ àwọn ọmọ lọ́bẹ̀? Yìí máa fi oògùn olóró sínú oúnjẹ àwọn ọmọ fóun, ọmọbìnrin tí ìsọmọkùnrin mẹ́wàá ti lọ ń bẹ̀rù. Tàbí ṣe Naira Marley náà ti ń sọ pé òun fẹ́ ṣe jigilejigile pẹ̀lú bàbá àti ìyá àtọmọ, òun fẹ́ ṣe méjèèjì pọ̀, àsìmẹ́ntì ń bá wí, òun fẹ́ báyà sùn, òun fẹ́ bọ́mọ sùn at the same time. Ṣé yún náà wàá fi ọmọ tì ọmọ fẹ́ràn tí ẹkùn ọmọ pàjẹ́? Ṣé yún náà fọmọ tì? Ó dà, ṣé tá ń lè fọmọ rẹ̀ tí Naira Marley nínú gbogbo yín tẹ̀ ń wò mí? Tá ń lè fọmọ tì pẹ̀lú bó ṣe ń kọrin, bó ṣe ń ṣe kinní tó tẹ̀ mọ́ jó sórin ẹ̀, ta nínú yín ló lè fọmọ tì í tó kó jọmọkùnrin gan? Tanú yín? Àwọn ọmọ sìn sí rèé àtàwọn bàbá àsìn ìtìkùtìlẹ̀ ń ti àwọn ọmọ. Mo wo jokes kan, mo wo comedy kan, skit bí skit báyìí ni ó ń lọ lórí ẹ̀rọ ayélujára ń sìn, tí boy yẹn tí bàbá ẹ̀ pè pé kó lọ rí boy kan, pé kó mú mọ̀nà, pé kó lọ rí boy yẹn o, pé ṣó gbọ́ pé boy yẹn ti ra ilé fún bàbá ẹ̀, pé kó lọ bá boy yẹn, ó show him the way. Boy yẹn wálé, òun ti lọ bá bàbá yẹn, tún jágbe mọ́ pé ó ṣọ́ọ̀bù ti lọ bá, ó lóun ti lọ bá. Ó ní kí ló sọ fún ẹ? Ó lóun ní kó fọ̀nà hàn òun náà ni. Ó ní ṣó ti wá fọ̀nà hàn ẹ́? Kí ló tó sọ fún mi ẹ? Ó ní ó ti fọ̀nà hàn pé ó ní kó ń padà wá, pé ṣe mọ̀ pé bàbá ẹ̀ ṣẹ̀kú ni. Wọ́n ní bàbá ẹ̀ ṣẹ̀kú ni lóòótọ́ ni ẹ, pé ọ̀rẹ́ òun ni bàbá ẹ̀, ó ṣẹ̀kú ni, pé ẹ ó ṣògùn owó ni o, pé bàbá ẹ̀ ló lò. Ah, bàbá ẹ̀ ló lò báwo ẹ? Ó dẹ̀ ní ọ̀nà tó máa fi òun náà pé bàbá tòun náà ló máa lò. Bàbá wa ní kó má débẹ̀ mọ́ o, kó má yẹ kó fọ̀nà hàn ọmọ yẹn ni. Òun ti gba pé àtàǹpàkò ẹ̀ àtẹ̀kùn ẹ̀ méjì náà. Ọmọ burúkú, ọmọ burúkú. Ó látàǹpàkò bàbá àwọn àtẹ̀kùn ẹ̀ méjèèjì náà ní wọ́n nídìí pé ṣe bí bàbá òun ló ti òun síbẹ̀. Àwa òbí bí tá à ń ti àwọn ọmọ sí náà nìyẹn. Ọ̀rọ̀ ikàn wá, ó kan àwọn ọmọ, bí tá à ń tì wọ́n sí ó nìyẹn. Ṣé o rí bí lágbájá ṣe ń ṣe? O rí bí tàmẹ̀dùn ṣe ń ṣe? O rí bí bọ̀rọ̀ kìnní kan ṣe ń ṣe? O rí bó ti ra mọ́tò fún ìyá ẹ̀, ó ti ra kinní kan fún bàbá ẹ̀? Àwa yìí náà ni. Gbogbo ọmọlẹ tí wọ́n ti di yahoo yahoo tán. Ẹ bá sì ń gbọ́ yahoo yahoo, ẹ gbàgbé pé wọ́n ń tẹ kọ̀ǹpútà o. Kò sí yahoo yahoo, wọn tẹ kọ̀ǹpútà mọ́ o. Èjì ogbè náà ń tẹ̀ o. Ntọ́ ń tẹ̀ gan ju èjì ogbè lọ. Ntọ́ ń tẹ̀ ó ju èjì ogbè lọ. Ẹ jẹ́ aṣọra wa. Ẹ̀yin ọmọ ìsìn náà, ẹ ṣọ́ra yín. Ẹ fẹ́ blow, ẹ fẹ́ blow, gbogbo ọmọ náà ló fẹ́ kọrin, èyí tí ò ní talent. Ẹ fẹ́ blow, ẹ fẹ́ blow. Ẹ̀rín yọngidu náà ń pa mí o, torí ń tèmi kàn mo rí ń kọ́, ọmọ rí ń kọ́ o. Ọmọ jẹ́ pé wọ́n ti fòun náà sí ẹgbẹ́kẹ́gbẹ́ àbí kò tí ì tọ́sẹ̀ kan tó ń kọ orin òun, kí lorúkọ orin náà? Mọ́ńkẹ́. Wọ́n ti mọ́ńkẹ́ bẹ́ǹsì sóun náà. Bó bá yọ, congratulations. Ṣùgbọ́n ṣé bí bẹ́ǹsì ṣe dùn rà náà nù láàrin ọjọ́ 2, wọ́n ti mọ́ńkẹ́ bẹ́ǹsì sí mọ́ńkẹ́ mọ́ńkẹ́ mọ́ńkẹ́. Àwọn ṣọ́ọ̀ṣì náà wọ́n gba wèrè ẹ̀ ní ìsìn. Àwọn ṣọ́ọ̀ṣì àní tá à ń sìn Nàìjíríà, àwa là ń fa gbogbo wàhálà ìfúnra wa. Tá à ń sìn Nàìjíríà, bá a ṣe sin Naira Marley débi ó sìn àdé náà rèé. Ibi tó sìn àdé, ìyàwó alákọ́kọ́ sìn dé bus stop ẹ̀, òun náà wá sìn àpadà, òun la rí lórí Mohbad. N tá a máa ń celebrate ní Nàìjíríà. Kẹ̀kẹ́ mi dà? Bí n bá rí mọ́tò wọn wà, bí n bá rí mò ń gun kẹ̀kẹ́ mi lọ́nu náà ní dandan ọwà bẹ́ǹsì ọwà kínní, gbogbo ń tà ń dá lára Nàìjíríà. Ah, that society, owó là ń bọ society yẹn, owó là ń bọ ìgbẹ̀yìn ayé gangan. Ìlú òyìnbó tá a rò pé worst gan, values ṣì wà ń bẹ̀. Ìlú òyìnbó wọ́n ń ṣe kinní kan, gbogbo nǹkan náà lè ṣe fún. Yes, àwọn highly socialized people, wọ́n tọwọ́ bọ̀ nǹkan o níbí o, àná tọwọ́ bọ̀ nǹkan o. Ṣùgbọ́n àwọn àwa ẹlẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ yìí, kò sẹ́ni tí ń kọjá ààyè rẹ̀, kò sẹ́ni tó fẹ́ fi ọ. Kí là ń wá kiri? Gbogbo comfort tá a rí ní Nàìjíríà, a rí ń bì, a rí olówó gan ó san tax ẹ̀mí ẹ̀. Àwọn èèyàn máa ń bẹ̀rù àti ní owó jù nílùú yìí. Olówó á san tax, ẹ̀mí àfẹ́ bọ́. Gbogbo comfort tó lówó ń ní la ní. Ah, gbogbo ẹ̀ pátápátá táwọn tẹ̀ ń pọ́n lé tán tó ń parọ́ fún yín lórí ẹ̀rọ social media ní Nàìjíríà, wọ́n lọ yá Benz, wọn ò ní sanwó ẹ̀ tán, wọ́n ń parọ́ fún yín. Gbogbo àwọn tẹ̀ ń rí tán láwọn ń gbé Lẹ́kì, àwọn ń ṣe kinní lóríṣiríṣi. Àwa náà wá máa bọ wọn, àmọ́ ṣe yes sir, yes ma. Òun ló tì wá débi tá a dé yìí o lórí ọ̀rọ̀ Mohbad. Ó ní àwọn irú àwọn Mohbad yẹn sì pọ̀. Ṣé àwa àti ẹ̀ ní kọ́ mọ́mọ́ lówó ni? A ní kó mọ́ mọ́wó wá, a lè ní ó mọ̀ ọ́sù, ṣùgbọ́n ìgboro ẹkùn bẹ́ ń gbòòrò, kìnìún bẹ́ ń gbòòrò tó ń dúró dà wọ́n mọ́ yín, tó fẹ́ kọ́ wọn, tó fẹ́ lò wọ́n, wọ́n fẹ́ ṣe bàbá àṣàlẹ̀ ẹ̀rọ kan. Ṣé irú kí lorúkọ ẹ̀ yẹn, ṣé irú Obi Cubana priest òun ló fún ṣò lálẹ́ ọjọ́ yẹn? Ṣé kò yẹ kó yọjú kó sọ̀rọ̀? Ṣé kò yẹ kó yọjú kó sọ̀rọ̀ nígbà tí Bella Shmurda gan ò yọjú, nígbà tí Zlatan gan ò yọjú? Ẹ Bella Shmurda ò yọjú, Zlatan ò yọjú. Wùmí nìkan kọ́ ló máa forí kò ẹ́ rí, yóò sọ̀rọ̀ tó bá yá, yóò sùn, wọ́n sùn dógiri, yóò sọ̀rọ̀. Tèmi ni wípé DNA ni ó sọ̀rọ̀. Tí DNA lọ́rọ̀ ẹ̀ máa loud jù. Kàn ṣe DNA òun gan, DNA yẹn gan, test yẹn lọ́rọ̀ ẹ̀ máa loud jù, òun ló máa sọ̀rọ̀ jù, ló máa tú àṣírí. A mọ̀ bá lọ báyìí, a sì bá débi tó lápẹẹrẹ tọ́lọ́run ó sì fún wa ṣe tí Mohbad náà ó sì ní yes, èyí tó ṣe òun ó ti tó, ẹ jẹ́ kó náà darapọ̀ máwọn tọ̀run fúnra rẹ̀. Èyí tó ń ṣe tó tẹ́ ẹ fojú ń gbolẹ̀ láyé tó, òun ti ṣe wọn bá, òun ti gbìyànjú, ẹ jẹ́ kóun rè ìsinmi. Ìgbà yẹn ni ó tó rè ìsinmi. Àfi tọ́lọ́run bá ní ó dáa, wò ó fi wọ́n lẹ̀, wọ́n ò jẹ́ ìgbẹ́jọ́ rẹ̀ rò. Ìyún nìkan ni o. Kán sí lọ́la, kán sí lọ́la. Ọmọ tí ò tọ́jọ́ tó yàn, tí ò tó pa ní rèwerèwe. Ó dá àkú mọ́ débẹ̀ nù. Kò sí ẹni tó débẹ̀ tó kò sáyọ̀rùn bọ̀, kò sáyọ̀rùn bọ̀. Ṣùgbọ́n àwọn tó mọ oyún ìgbín nínú kara wọn, àwọn bàbá tó mọ ìjìnlẹ̀ wọn tọ́lọ́ mọ́ fi hàn, wọ́n mọ́ sọ wọn bá fún wa. Ṣùgbọ́n àdúrà làwa gbà ó pé àárín bá wọn púpọ̀ wọ̀wọ́ o. Àwọn tó dé kan, Ọlọ́run ó fún wọn ní comfort. Ṣùgbọ́n ìwọ àdúrà, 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 ẹ̀mẹ́ta mo pè wọ́n náà o, mo ṣe pé Wùmí jẹ́ àgbèsẹ́gbọ̀n rẹ lẹ́yìn gbogbo ń tọ́ ọba mọ̀. Àní ọparọ́ o, mọ́ parọ́ mọ́ Wùmí o, mọ́ torí pé kinní kan, mọ́ parọ́ mọ́ Wùmí o. Bí Wùmí ò bá sì mọ nǹkan kan ń bẹ̀ náà, tó jẹ́ pé wérewère rẹ̀, jébele jébele rẹ̀ náà ni ó tú sáyé báyìí, Ọlọ́run ó kó yọ o. Ẹ̀yin mú ó tọ́ ni bí ò bá lọ mọ nǹkan kan sí ń kọ́, tó jẹ́ pé jebele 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 díẹ̀ tí ò fi jóbi kan ló fa gbogbo wàhálà ilé lórí. Ó possible kó má mọ nada. So ẹjẹ́ á máa fi gbogbo ọ̀rọ̀, ẹjẹ́ á máa gbàdúrà oníga méjì pé ìwọ Wùmí, bó o bá mọ̀ sí, Ọlọ́run ó tú ọ láṣìírí o. Ṣùgbọ́n tó o bá mọ̀ sí, Ọlọ́run ó yọ ọ́, Ọlọ́run ó kó ọ yọ. Bẹ́ẹ̀ náà sì làwọn yòókù náà, nọ́ọ̀sì wà ń bẹ̀, àwọn DJ náà wà ń bẹ̀, Prime Boy wà ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan kan sí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ó kó yín yọ, orí Mohbad ó dáríjì yín o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ́wọ́ sí i, Ọlọ́run ó tú yín láyé, yóò tú yín láṣìírí láyé, yóò tún tú yín láṣìírí lọ́run. Yàwá Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún, ẹkú ọjọ́ mẹ́ta o. Pé Ọlọ́run yóò tú yín láṣìírí láyé, yóò tún tú yín láṣìírí lọ́run. Bí táwọn gbàdúrà sí rèé o, títí táṣìírí ó fi tú tán yányán, tó jẹ́ pé àtọlọ́pàá o, àtèyí tí ò lọ́pàá, àti àbí èmi ò lọ́pàá, ọ̀pá àbọ̀n náà máa gbé kiri, àtọlọ́pàá àtèyí tí ò lọ́pàá, àti adájọ́, àti ẹmẹ̀wà, àtọba àlú, àti joyè, àtọmọ ìlú, gbogbo wa tọ́ láti rú bá tún tán yányán, á rí báyìí, yóò sì sojú wa kòró. Gbogbo wa la sọ pé yes, àṣírí tí wàá tú tán. Ẹ wàá rí pé ilé ẹjọ́ gan gbà yẹn, wọn ní dàdàkúdà, wọn ní dàdàkúdà. So ó dáa bá a ṣe rọra ń gbọ́ àwọn kìíní báyìí o. Ah, ẹ ti lè send star láti Nàìjíríà. Ìyá wa Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún, ṣé ẹ ti kúrò Nàìjíríà ni? 20 star mo rí tẹ́ ẹ send sí mi, bó lẹ ṣe ṣe?
Facebook ti ń gba Nàìjíríà card nìyẹn o. Facebook ti ń gba ATM Nàìjíríà nìyẹn o. That's really really good. Ẹ ṣé o, 20 stars. Ah, owó ńlá lẹ send sí mi o. Ẹ ṣeun ṣeun o. Ẹ ṣe, ọwọ́ yín ọmọ ròkè. Nàìjíríà ni. Báǹkì wo lẹ ń lò? Mo fẹ́ mọ káàdì tó ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, tó dáa, fẹ́ ṣe training lórí Facebook fún àwọn oní monetization. A fẹ́ ṣe training. Àwọn èèyàn ń gbowó. Ẹ má fi gbogbo ọjọ́ wòran. Bẹ́ẹ̀ ṣe ń wo Bobby, káwọn èèyàn náà mọ̀ wò yín. Ẹni tá a bá ń wò yín wòran o. Ẹ̀hẹ́n. Owó kan ní mọ̀ sọ̀rọ̀ lásán àti ní mọ̀ àní mọ̀ sọ̀rọ̀ tó dùn sí nìkan létí, a mọ̀ fọ̀nà hàn yín níwọ̀n bàtà wa náà mọ̀ o. A mọ̀ fi hàn yín. A tún training ṣe lórí monetization Facebook. A tún ṣe, a sì jọ ṣépọ̀ ni. Ẹ mọ̀ dá pè mí o. Kí n wá mọ̀ dá yín kọ́, n ò ní dá yín kọ́ o. Bó sórí Zoom ni, bó sì sórí WhatsApp náà là á create. WhatsApp náà ti ń share screen nísìn. A share bó ṣe ń gé fídíò. Gbogbo eléyìí tèmi náà wọ́n ṣeun yàtọ̀ sí live show. A kọ́ wa bọ́n ṣe ń ṣe é, kẹ́yìn náà make owó lórí òótọ́. Báwa náà bá ń sọ̀rọ̀ báyìí tẹ́ ń gbádùn wa, tá a sì ń ní ení tere èjì tere, àwa ń lo èbó, a tún pa owó díẹ̀ díẹ̀. Star náà ti fún mi o, star nù. Àwọn èèyàn ó kúrò ń di yahoo yahoo. Ọ̀pọ̀lọpọ̀ ní ó kú òun bẹ́ẹ̀. Ẹ kọ́ àwọn ọmọ yín, àwọn ọmọ tí ń ranjú mọ́ yahoo tán ti kọ́ lẹ́kọ̀ọ́ òdì. Ọmọ mi school ti ń lọ báyìí, kíláàsì yahoo yahoo lóró pò ń lọ, pé yahoo yahoo náà ń kọ́ òun bó ṣe ń lọ school, torí ibi tọkàn rẹ̀ wà nù. Ẹ mọ̀ gbá àwọn celebrity yín tẹ́ ń gbé sókè, tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo pariwo wọn. Ìkan ló jáde lọ́jọ́ sí tó ní òun kọ́kọ́ lọ kọ́ṣẹ́ yahoo yahoo. Ṣé Zlatan náà kọ́ ló sọ bẹ́ẹ̀, àbí Bella Shmurda nù wọn ló lóun kọ́kọ́ lọ kọ́ iṣẹ́ yahoo yahoo gbà tí ò pé òun? Ó dà pé Mohbad gan sọ Mastercard and Visa card. Èwo báǹkì wo gangan? Ṣé GTB lẹ́ ń lò àbí First Bank àbẹ́wò? Mo fẹ́ mọ káàdì tó ṣiṣẹ́ yẹn. Gbogbo àwọn èèyàn ní problem pẹ̀lú ATM card pẹ̀lú Facebook. Táwọn èèyàn bá ní source of income, nínú extra source of income, wọn ò ní máa ranjú mọ́ nǹkan tí ò ṣe. Wọ́n á lẹ́nu ọ̀rọ̀ lẹ́nu lórí ọmọ wọn. Bọ́mọ obìnrin bá dé, tó bá mú, tán bá bá 50,000 àbí 100,000, ọmọ tí ò tí ì mọ̀ ṣiṣẹ́, tán bá bá nú àkáǹtì ẹ̀, wọ́n á lè gbójúgbóyà bí pé bolo ti rówó. Ẹ mọ̀ pé àwọn ọmọbìnrin wa míì, bàbá míì kò lè fún ọmọ ẹ̀ lówó pad, kò lè afford láti fún ọmọ ẹ̀ lówó pad débi pé yóò ní, "Ah, ọdún wo ló ti change àwọn pátá rẹ? Ó yá, gbowó eléyìí eléyìí." So tó bá rọ́kùnrin tó ń fowó ṣe níta, tó ń fowó tù lójú, á bọ́mọ yahoo lọ. Irú wọn náà sì fi ń gúnṣẹ́. Ẹ̀yin ọkùnrin, ẹ máa fún àwọn daughters yín lówó, ẹ dẹ̀ máa tọ́jú àwọn boys yín. Ẹ má jẹ́ kán lọ darapọ̀. Àìmọye opportunities lórí online, opportunities pọ̀ lórí online ju kẹ́ ẹ máa wo àwọn ọmọ yín ràn. Mo mọ̀ ìyá kan gbà kan ń Kòròdú ń bẹ̀ yẹn, inú ṣọ́ọ̀bù ló ń sùn. Ọlọ́run dẹ̀ ti wá kẹ́ ní ìsìn. Ọmọ ẹ̀, ọmọkùnrin méjèèjì, ọmọkùnrin kan, ọmọbìnrin kan. Ọmọkùnrin tá a sì ń sọ iná ò tí ì ju bí ọmọ 17 years lọ. Ó ti ń gun Benz. Kò sí bẹ́ẹ̀, ó dìgbà tí n bá sọ ibi tó ti rówó kẹ́ tó mọ̀. Ó ti ń gun Benz, wọ́n ti lọ rent ilé fún ìyá wọn. Inú ìyá wọn ń dùn ní ìsìn, ṣùgbọ́n yahoo yahoo ló ń ṣe. Èyí tó tún wá dábúrò ẹ̀ tó tẹ̀lé, ó wú ju èjì ẹ̀ lọ. Ara àwọn boys tọ́jọ́ ń ṣe yahoo yahoo ló ń fẹ́ yẹn ní ìsìn. Yẹn náà tún mówó wálé fún ìyá wọn. Ta ló wá lẹ́nu ọ̀rọ̀ nù gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀ àǹdí ìyá wọn wípé kí ló dé tó jẹ́ káwọn ọmọ rẹ̀ ń ṣe yahoo nígbà tí ń sunú ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù tí ò ní window nínú ooru, ṣọ́ọ̀bù tí ò ní window ńgbà yẹn? Kò sẹ́ ẹ ń bá fẹ́ advice ẹ̀ ní ìsìn, yóò rán létí pé èwo lẹ ṣe fóun ńgbà yẹn. Ṣùgbọ́n táwọn ọmọ yìí bá mọ ọ̀nà míì pé there are legit ways tẹ́ lè fi make owó lórí Facebook, lórí Twitter, lórí YouTube, and ó easy. Ẹjọ́ yìí náà lẹ́ẹ̀mọ́ rò tọ́lọ́run bá ti kẹ́yìn débẹ̀. Ẹ ₦20, I mean 20 stars tẹ fún mi o. Bíi how many thousand ló bá dé hùn, kì í sowó kékeré. Ẹ ṣeun ṣeun, yọ̀ọ̀dà fún yín. Akànjí Musliudeen Adéwálé Gold, ọ̀gbẹ́ni Bobby ọ̀rẹ́ mi, yọ̀ọ̀dà fún yín. Bàbá mi, gbogbo yín wọn lọ́rẹ̀ ń bí gbogbo yín lẹ jù mí lọ. Ẹ mọ́ kò ń bá, ẹ mọ́ kò ń bá. Ó dáa o. Ọlọ́run wá bá wa ṣàánú, á sì pẹ̀tù sí ẹ̀ ń pa Mohbad tó rò pé òun fi pamọ́. Ọlọ́run ó wọnú rẹ̀, yóò fẹnu ara rẹ̀ jẹ́wọ́ sóòdà gbogbo àwọn tá à ń dárúkọ wọn ìwọ́n tiẹ̀ lè sinmi. Imagine kí ó wá dà léèyàn kan lórí báyìí, kó má jẹ́ Wùmí. Ṣe rí pé Wùmí lẹ gbogbo wa ni yóò mọ sọ báyìí pé Ọlọ́run mọ̀ ṣe ń tọ́ yọ mí o, tọ́ yọ mí lọ́wọ́ àwọn ará bí yìí o, tọ́ yọ mí o, tọ́ yọ mí o. Ẹ lébélébélébé, skelebe skelebe skelebe, mo lè ṣe léyìí, mo lè bá tọ̀hún ṣe, mo lè ṣe léyìí, ló kó bá Wùmí débi ó bá dé n tó kó bá nu. Ṣùgbọ́n Ọlọ́run ó tú gbogbo ẹni tó bá ní ọwọ́ ń bẹ̀, yóò tú láṣìírí, yóò jẹ́ kínú gbogbo àwa tá a nífẹ̀ẹ́ sí ìdájọ́ òdodo. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe torí Mohbad pé wọ́n nífẹ̀ẹ́ Mohbad o, ìdájọ́ òdodo lọ́pọ̀lọpọ̀ sáà ń wá. Ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo lọ́pọ̀lọpọ̀ ń wá. Ẹ rèé ṣe DNA kámẹ́ńtó lọ́mọ, àṣírí òtún ń bẹ̀rùn. Wọ́n bá ti lóbìnrin ń jó wèrè jó wèrè kiri tí ìgbèdì jó dúró bì kan, DNA ni ó tún àṣírí gbogbo sẹ́ẹ̀kà tó bá ní lọ́wọ́. DNA ló máa tú. Sẹ́yìn èèyàn mi, ẹja fílẹ̀ yìí ká fi mọ́ ń bẹ̀rùn bíi Tolú fi mọ́ èèyàn ti Saheed Òṣùpá, ẹja fi mọ́ ń bẹ̀rùn. A sì rí wọn ní Saheed Òṣùpá àti MC Olúọmọ náà ti parí ìjà wọn ń tá a fẹ́nu, torí nígbà tí ó tiẹ̀ ti kọ́kọ́ bá Pasuma parí ìjà wọn, mo ti mọ̀ pé gbogbo àwọn asọ̀mọ̀gbé Pasuma, gbogbo wọn lọ́jọ́ máa parí ìjà wọn. Ẹ jọ̀ọ́, wọ́n ní àsọ̀rọ̀ ń pa ta lọ́lọ́run náà nítorí ọ̀rọ̀ ẹ̀sìn la ṣe fẹ́ mẹ́nu bà á, ṣùgbọ́n lọ́tún lósì náà láti rí tí àwọn èèyàn ti ń bẹ̀bẹ̀. Ẹ̀yin náà ẹlẹ́bẹ̀ tẹ́ ń bẹ̀bẹ̀ fún ta lọ́lọ́run, bẹ́ẹ̀ bá bẹ̀bẹ̀, ẹ kúkú bẹ̀bẹ̀ tán, ẹ bẹ̀ àwọn mùsùlùmí Ìlọrin tán, ẹ mọ́ bẹ̀bẹ̀ ẹ kẹ́ fohùn ẹ̀bẹ̀ lẹ̀, kẹ́ tún fohùn kínní lẹ̀, ẹ bẹ̀ wọ́n tán fi ta lọ́lọ́run lẹ̀. Ẹ̀yin mùsùlùmí Ìlọrin, ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin ògo Ìlọrin pátápátá ti lè toko lẹ́yìn òdì, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú o, ẹ fi èdénú lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jèbùrẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ o. Ẹ bá wa tún ẹ ṣe mọ̀ pé àwọn ọmọ Ìlọrin náà ti ń jáde dáadáa. Wọ́n ti ń ṣèpẹ̀, wọ́n ti ń bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Ẹ jọ̀ọ́, a sí lórí pé èèyàn kan ló jàre ló jẹ̀bi mọ́, ṣùgbọ́n ká fọwọ́ wọnú torí àwọn tẹ́yìn ń pè ní kí lẹ mọ́ ń pè wọ́n náà, àwọn aláìgbàgbọ́, wọ́n ń fi eléyìí kẹ́kọ̀ọ́ lára yín o. Àwọn tó sì gbàgbọ́ náà ń fi kẹ́kọ̀ọ́. Àmọ̀ pé kìlọ̀ tó, àmọ̀ pàwọ́ aláwa tọ́ yín, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ fìyè dénú. Gbogbo ẹ̀yin èèyàn lẹ ọmọ Ìlọrin, original ọmọ Ìlọrin tó wà lórí platform mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n. Sùúrùrà ìyá mi dáadáa, àwọn ọmọ Ìlọrin tiẹ̀ pọ̀ ń bí tó jẹ́ olólùfẹ́ mi, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ̀yin àáfàá ńláńlá, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ ibi tí Ta lọ́lọ́run tí ó wá sí yìí, gbogbo ẹni tó bá mọ̀ sí, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n. Ìyá rẹ̀ náà ti bẹ̀bẹ̀. Ẹ já fi èdénú ahọ́n àtẹnu yìí ṣe kọ́mọ́jà, ọmọ Yorùbá náà ni gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ bá wa bẹ̀ wọ́n. Àwọn tí ẹ bá wa bẹ̀ wọ́n kò tiẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ wọ́n bá tún sọ̀rọ̀ jù ní máa ń fa kìíní ẹ̀bẹ̀ náà ni arawọ́ ẹ̀bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi èdénú, ẹ bá wa tún Ta lọ́lọ́run lẹ́ o. Àmọ́ kó ti dọ́wọ́ òfin, yín máa ń le, yín máa ń le koko bí ojú ẹja. Ẹ ń bá mú yàn dédìí òfin, tó bá lọ fòfin mú yàn, tó bá wọ́ yàn dé ọ̀dọ̀ òfin, tó bá dìgbà tó náà wá fẹ́ bẹ̀bẹ̀, tí òfin bá ti kọjá ibi tó ti lè reverse, kò ṣeé túlẹ̀ mọ́. Oṣù bá mọ̀ tó náà mọ̀ ń fún wa lórí ọ̀fẹ́. Àwa náà gbé èèyàn relé ẹjọ́, gbé èèyàn relé ẹjọ́ rí, wọ́n sì fún wa lórí ọ̀fẹ́ pé ẹ lọ́ọ́ túbá, ẹ lọ́ọ́ ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, a sì ṣàtúnṣe, a sì tún wọn lẹ̀, a tún wọn lẹ̀. Lẹ́yìn tó bá ní òun ò ní túra, ẹni tí ò bá bẹ̀bẹ̀ ní lèyìn ó mọ̀ ní òkè ó yá, wà lọ fojú rẹ̀ bá kínní, wà lọ fojú rẹ̀ bá wọn ní ó sanwó tanràn pé ẹ lọ settle o, torí bọ́ ọ̀bà settle bí ara bí Bọ́bí bá ní ká mọ́ bá lọ báyìí. Lákọ̀ọ́kọ́, ẹ̀sùn méjì náà fi ilé ẹjọ́ méjì náà fi gbé ọ, àfi civil gbé, A tún fi ti criminal náà gbé sórí ti criminal, yóò mú ọ lọ ẹ̀wọ̀n. Inú ẹ̀wọ̀n tó bá sì wà hùn, irú ohun tó ń ṣe nígbà wọ́n ní yóò lọ ẹ̀wọ̀n, yóò lọ ẹ̀wọ̀n ọdún 5 péré lọ́mọ tá a sọ yìí. Lẹ́yìn ẹ̀wọ̀n, nínú ẹ̀wọ̀n rẹ̀ náà, property ti fi ń gara, wọ́n wàá tà á, wọ́n wàá fowó rẹ̀, wọ́n fi ṣẹ́tù àwa. Bí ò bá ti rè, tí ò bá ti lè, ó lè túbá, ó lè ṣe bí ó ṣe dáa. Ó náà sì ṣe bí ọmọ gidi, ó tún wà ara rẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa fọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ Ta Lọ́lọ́run o. Àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀. Ẹ̀yin ògo Ìlọrin pátápátá nílé lóko, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà wọn àtẹ adájọ́ wọn àtàwọn ọlọ́pàá tó wà ń díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́ wọ́nú. Ẹ mọ́ gbọ́ ti gbogbo àwọn gbọ́ ìsọ yìí o tí ń tún rúná sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́ lórí ọ̀rọ̀ Ta Lọ́lọ́run. Ẹ Ọlọ́run ó tú Ta Lọ́lọ́run lẹ̀, ẹ̀yin náà ni ó sì lò tí ó fi tú Ta Lọ́lọ́run. Ẹ ṣé o, adúpẹ́ in anticipation. Ẹ ṣé. Oseni Muhyiddin, God bless you. So lẹ́yìn èyí, ẹ jẹ́ àsórí ọ̀fẹ́ o. Ọ̀rọ̀ ìta sọ́lẹ̀ yìí náà, a máa retí èsì rẹ̀ ní ọ̀túnla on the 15. Ọ̀túnla láàrí èsì rẹ̀. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́. Ta ni ó sórí ọ̀fẹ́ fún wa? Àáfàá tó sẹ̀ wọlé òun, ẹ sórí ọ̀fẹ́ fún wa. Àbí kí Bàṣírá Jímọ̀ Ọlájùmọ̀kẹ́, àwọn ọlọ́ṣẹ̀ drop message. What do you know about Siru? Ah, ẹ sórí ọ̀fẹ́ fún ẹ mọ́ bí mi. Ẹ sórí ọ̀fẹ́. Good evening o. Ah, èyí sì ń wọlé ní Ọlámilẹ́kan àfíìsì. A ti parí ìsìn, a ti parí ìsìn, a ti parí ìsìn. Ẹjẹ́ àmọ́ relé, gbogbo ọwọ́ ló ti gan. Ẹjẹ́ àmọ́ lọlé. Honestly, Mohbad case is not just watching for fun. It's so sad, sad. We need to learn from it. Ah, táwọn èèyàn bá kẹ́kọ̀ọ́. Onífàdé, mo dúpẹ́ Olúwa tó sin ó yẹ sórí ọ̀fẹ́ fún wa. Ṣé ń gbé yín wọlé? Princess Caroline, ah, àwọn èèyàn ṣe ń wọlé wá. A ti parí, a ti parí ìsìn. Ó dà, ẹjẹ́ àfún yín láyìíkẹ́ dáwó. Igbá ọ̀rẹ́ dà? Ẹ bá ń gbégbá ọ̀rẹ́ wá. Ta ni ó sórí ọ̀fẹ́ o? Ẹ jẹ́ ń wé èèyàn kan tí ń ó gbé wọlé. Ọlámilẹ́kan Àfíìsì ńkọ́? Princess Caroline Abánikọ́ndá, gbogbo yín, ta ni ó wọlé nú yín? Smile only, Dorcas Kazeem, Mafausa Adégbòye, Yétúndé Adams, Hamza Akíntúndé Olóló, Àpínkẹ́ Ajígbáre, orúkọ ńlá, Lọ́ládé Òbẹ́ńbé, ní ìjọba Òbẹ́ńbé tájọ lọ school nìyẹn, Ajá Àdùnní Ebúdọ́lá, for sure lọ́dà fún yín, Adéyínká Mọ́súnmọ́lá, Òfó Májòyègbé. Ta ló máa ṣoore ọ̀fẹ́ fún wa? Àbí ká fi yẹn lẹ̀ ká máa lọ? I came late evening without knowing the talk. Good day. Ẹ mọ̀ bá ẹ lọ kà á. Alhaja Sumbo, hi to you too, God bless you. Ọmọọba Bobby, ẹ̀sìn ṣe Hamzat Akíntúndé Olóló, ah, Abíọ́dún Bankole, ó tó jọ́ mẹ́ta o. Gbogbo Saudi nǹkan bẹ àbí Saudi kọ́ lẹ́wà àbí Canada? Ó dáa, bá a bá rí èèyàn sórí ọ̀fẹ́, ń ó sórí ọ̀fẹ́ fúnra mi. Ẹ kú ètò. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé yìí, kí ló dé? Ah, Òlóló, mo ti rí bẹ́ẹ̀ náà. Sólóló ní Ìkòròdú. Ah ah, Ojú Ayọ̀délé Ayọ̀ Qatar, God bless you. Abíọ́dún Bankole, gbogbo yín tẹ̀sẹ̀ ń dé yìí, ṣé ká tún mẹ́nu lé, ká reverse, àbí ká ṣe summary gbogbo tá a ti sọ? Ọlábọ̀dé Ọbaṣọlá Músẹ́, àwọn èèyàn ṣẹ̀ ń wọlé dé ni o. Ẹ̀yin tẹ́ àtijọ́ wà lórí ètò, ẹ mọ́ relé ń tí ẹ mọ́ jà jó data yín. Àwọn tó ṣẹ̀ ń wọlé, àwọn náà ṣètò fún wa lálẹ́ yìí, mi kọ́ ni wọ́n ṣètò. Kéèyàn kan kó present ètò tẹ́ ẹ rí bí ṣe rí. Ta ni ó present ètò fún wa? Abíọ́dún Ahmed Thunder, ẹ̀yin náà ṣe wọlé. Hi, gbogbo yín à ń ṣe hi hi. Músẹ̀, mo gé tiẹ̀, mo gé tiẹ̀. Gbogbo yín ṣe hi hi. Ah, òlóló má sùn níbẹ̀ jù Lẹ́kì, mo sùn tì. Òlóló má sùn, òlóló má gọra ẹ̀. Akínwálé Afọlábí, good evening o. Bọ́lá Yomiku, the grace of the Lord Jesus Christ is the Lamb of God, the sweet fellowship of the following the Holy Spirit be with us now forevermore. Amen. Wọ́n ti sórí ọ̀fẹ́ ẹgbẹ́ yín tẹ̀sẹ̀ ń dí ẹ̀mọ́ rẹ́lẹ̀ yín. J Gold, Iléyá. Àpò ètò Erin Fọlámi Abídèmí, ẹkújọ́ mẹ́ta. Èèyàn kan ṣe bẹ́ẹ̀ dẹ̀nu wa o, kí lorúkọ ìyá yìí náà? Wọn ò rántí orúkọ wọn o. Happy birthday, sir.
Ó ní wọn ò kí àwọn fún birthday, wọ́n send message sí mi. Ṣẹ́yìn ni ó fẹ́ jorúkọ yín Erin Fọlámi? Ṣẹ́yìn lẹ ṣe birthday lánàá? Àlàáfíà fún wa o. Àrẹ̀mú Elizabeth Ọláyínká, ìyá wa dáadáa, yóò dáa fún yín. Àmọ́ Bọ́lá Balógun, Ṣèyí Adétáyọ̀, yóò dáa fún gbogbo yín. Ẹ̀rín kẹ̀kẹ́kẹ́, ẹ̀rín yóò ní dìbànújẹ́. Yẹ yóò gé tẹ́jú oṣó, ẹ káàbọ̀ o. Ẹ kò rí nǹkan fún mi, ẹ fún mi star. Àmọ́ Balógun akó ètò. God bless you all. Gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé yẹn, ẹ jọ ẹ lọ try kẹ́ wo program. We've àti deliberate much lórí ọ̀rọ̀ Mohbad pẹ̀lú gbogbo oríṣiríṣi tá a tún gbọ́ nípa aṣọ funfun ti Wùmí tó jù sínú ọjọ́ tó ń sin Mohbad, àti bó ṣe ní orí ẹ̀rọ ayélujára lòun ti gbọ́ ibi tán fẹ́ sin Mohbad sí. Ó ṣáà sọ oríṣiríṣi àtàmọ́ àtàmọ̀ ìyẹn lájọ sọ. Àmọ́ ojú Ọlọ́run ló tó àwọn tó gbèsè lẹ́yìn tó ń kọ́ ń kọ̀kúkọ̀ tán ti jẹ́ kó rọra sọ ohun tó mọ̀, káwọn èèyàn mọ̀ wípé à ókè, ó jẹ̀bi lélẹ́yìí o, ó jẹ̀bi lélẹ́yìí o. Ṣùgbọ́n wọ́n ń tì í, wọ́n sì fẹ́ lò ó fún kinní ara wọn ni. Wọ́n ti tì í débi tí tó nǹkan ayé ti sú báyìí. Wọ́n tì í débi táyé ti sú, tí wọ́n tún ti ná tún ti lọ fẹjọ́ ẹ̀sùn ní Canada Embassy. Àwọn yẹn ò dẹ̀ gbàgbó máa gba pé kinní lọ́wọ́ rẹ̀ ní ìsìn, gbogbo tó ń gbé nú sá Canada tó fẹ́ sá lọ. Wọ́n bá ti gba visa ọwọ́ rẹ̀ nígbà tí ìsì ṣe kinní náà fẹ́ gbélé lọ́wọ́, ebi visa lásán ni, gbà tí ì ṣe resident. Àlejò, visa àlejò lásán náà gbélé lọ. Wọ́n bá sì tún ti wọ́gi lé tí ẹ̀ bá nù, torí àǹtí Kẹ́mkẹ́m tá à ń fojú réhun, ó burú o. Wọ́n sì mọ̀, wọ́n mọ̀ ní Canada dáadáa. Òun náà gan-an wọ́n jẹ́ owó Canada láwọn ìgbà kan níbi tó ṣe ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kan dé. Ṣùgbọ́n torí ìbọn ṣe mọ̀ tó, irú ẹ̀ bá kọ lẹ́tà, tó bá kọ petition sí kínní, kò sẹ́ni tó kọ petition sí embassy tí wọ́n ní yẹ̀wò. Kéèyàn gan sí ọ kó jẹ ọ́ lówó kó ṣe, tó bá ti mọ kínní ẹ̀, kọ lẹ́tà sí wọn lẹ́mbàsì. Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ sọ ọ̀rọ̀ tá a sọ nìyẹn. A dẹ̀ tún mẹ́nu bà ti Zlatan àti Bella Shmurda. Bella Shmurda wà ní Canada, àbí tó bá ṣẹ̀ dé. Ó lo picture kan lẹ́nujọ́ mẹ́ta yìí tó fi ọmọ kan, tó fi clips ẹnu ọmọ yẹn. Ìtumọ̀ picture yẹn ni wípé kan kéèyàn dákẹ́ jẹ́, silent. So òun náà ó ń pàrokò pé bóyá òun ò fẹ́ sọ̀rọ̀. Gbogbo àwọn ọlọ́pàá dẹ̀ ń retí ẹ̀, wọ́n láwọn ń retí ẹ̀, wọ́n ò rí títí tí ọlọ́pàá fi láwọn ò pé case ò sí lọ́wọ́ àwọn mọ́, àwọn ti transfer ẹ̀ sí DPP, Department of Prosecutor. Wọ́n ṣáà pé bákan bákan àwọn eléèbó. So ọwọ́ àwọn ilé ẹjọ́, àwọn amòfin, ọwọ́ wọn lẹ́jọ́ wà báyìí. So Ìyábọ̀ náà dẹ̀ rèé, ó ti lóun máa ṣe light gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o. Èmi ò gbọ́ lẹ́nu rẹ̀ o. Àǹtí Kẹ́mkẹ́m náà ni o. Àǹtí Kẹ́mkẹ́m dúró pa sí Wùmí lọ́rùn ni o, ó dúró pa sí lọ́rùn ni. Ẹ dẹ̀ mọ̀ pé investigative journalist ni, ó ń ní privilege àwọn informations kan, whether we like it or not. Èmi ò ká yọ ọ̀rọ̀ personal kìíní kúrò ńbẹ̀. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà kọ́ ni èèyàn lè tẹ̀lé, but àwọn nǹkan kan wà nú ọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé o ò lè gbọ́ ń bò míì, ọ̀dọ̀ ẹnìkan ló ti lè gbọ́, ọ̀dọ̀ ẹnìkan ló ti lè gbọ́. So bó ṣe ń ṣe lóòótọ́, ó dàbí ẹni pé ó hate Wùmí, but ṣẹ́rí tí ọlọ́mọ jẹ́ kí sórùn lára wa ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ lágbègbè kan, ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí yẹn nìkan ló mọ̀. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, kọ́lọ́mọ jẹ́ àríbí o. Ọkọ àtìyàwó ń sùn nulẹ̀, wọ́n ti fẹ́ra ó ti tó bí ọdún 10, nǹkan kan ò ṣe wọ́n. Ọjọ́ kan nǹkan kan rọra ṣe èèyàn kan náà méjèèjì ẹ, ló bá di pé nǹkan ṣe àbí kan fò sánlẹ̀, ó ṣe wo ara àwọn yòókù ó bá àjọkọ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ara rẹ̀ ní só ti ń rùn. Ọlọ́run má jẹ́ kírú ẹ̀ dé bá yín, kò ní dé bẹ́mi náà o. Àwọn tó sì ti dé bá, Ọlọ́run dùn wọ́n nú bó ṣe dùnrú àwa yìí náà nú. Ẹ̀ ń bá ti lùsì èèyàn rí, yóò mọ̀ túmọ̀ ẹ̀, yóò mọ̀ túmọ̀ ẹ̀ o. Ọlọ́run ó dùn gbogbo yín nú pátápátá porogodo. Torí ẹ̀ ṣe rí àwọn míì tó ń fi ìtara sọ̀rọ̀ náà, some of them are widows. Àwọn tó ń gbèsè Wùmí lẹ́yìn, some of them are widows. Kò easy, kò easy. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí n bá sọ ohun tójú mi rí, ah, nígbà yẹn, ẹ̀mí fẹ́ẹ́ bọ́, ẹ̀mí fẹ́ẹ́ pín.
So irú èmi, mo mọ tí Wùmí ń pass through, but ọ̀rọ̀ kò ṣeé gbé, ọ̀rọ̀ rẹ̀ ò ṣeé gbè sí lẹ́yìn. Òun náà ò jókòó síbì kan, ìdí rẹ̀ ń jókòó jókòó jẹ́ náà. Gbogbo tó ń sọ gan ń tà sí à sọ pé n tó ń sọ pé òótọ́ ni. Kingsley Tèmítọ́pẹ́ Òkèrèkè à sọ pé n tí Wùmí sọ pé òótọ́ ni, ó ń parọ́, irọ́ ń farahàn. Then àwọn ọ̀rọ̀ tó ń sọ, ó fi ó ṣò wípé kò nífẹ̀ẹ́ Mohbad. Báwo ló ṣe máa sọ pé wọ́n fẹ́ lọ sin ọkọ ẹ̀ torí pé wà àti bàbá ẹ̀ ń jà, ò wá tẹ̀lé wọn, àbọ̀ ò mọ ibi tán fẹ́ lọ sí orí social media ló ti ń gbọ́? Then aṣọ tí Mohbad ní o fagídí wọ̀ fóun, irú aṣọ wo? Then wọ́n tún fẹ̀sùn kàn ẹ́ pé òun fi nǹkan sínú oúnjẹ Mohbad. Gbà tó tún kú náà, o tún ní o tún wá tó àṣ o ti wá hold up ń sìn pé ọ̀rẹ́ ìyá òun ló fún un láṣọ funfun kan tó ń tún jù síbẹ̀, wọ́n fẹ́ fi protect Mohbad, ẹni tó ti kú. Kí lẹ̀ ń protect ẹni tó ti kú fún? So ibi tọ́wọ́ ẹ̀ ò ti mọ́ nìyẹn táwọn èèyàn fi ń sọ pé òun ló pa á, òun ló pa á. Ó dẹ̀ jọ bẹ́ẹ̀, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ṣùgbọ́n ìdí tá a ṣe ń sọ pé ká mọ́ tí fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ ni wípé ilé ẹjọ́ ló máa dáa. Lóòótọ́, a lè mọ́ believe nínú ilé ẹjọ́ Nàìjíríà lọ títí bẹ́ẹ̀, tí ilé ẹjọ́ náà ló sì máa dáa. Bọ́n bá dáa fún ṣé. So n tó fà á tí ọ̀rọ̀ Wùmí ṣe mẹ́hẹ̀ nìyẹn. Ó ti ní n tó ti sọ tẹ́lẹ̀, gbogbo story wípé etí ní ń dùn Mohbad, etí dídùn ló pa, gbogbo yẹn ò ta, kò mẹ́nu já mọ́, kò mọ́rọ̀ lọ́bẹ̀ mọ́. A tún rí fídíò níbi tó wọn àti Naira Marley ti sùn sórí bẹ́ẹ̀dì. Ọ̀rọ̀ ìjọra wọn náà ni, ṣùgbọ́n torí pàwa ò fẹ́ fi emotion judge, a dẹ̀ fẹ́ dúró de òfin, a fẹ́ ṣe é gẹ́gẹ́ bí ọmọlúàbí. Wọ́n bá fún wa lórí ọ̀fẹ́ kí gbogbo wa wọ wig ká ṣe bí adájọ́, á ti dá Wùmí lẹ́jọ́ tipẹ́, tá àti ẹ̀ ní dúró mọ́ gbogbo eléyìí. Ṣùgbọ́n ṣe rí pé àǹfààní wà nínú pé bá a ṣe bó ṣe ń drag díẹ̀díẹ̀ yìí náà, àǹfààní wà ń bẹ̀ torí àṣírí ń tú. Àǹfààní wà nínú gbogbo ẹ̀. À ń retí autopsy, autopsy náà àtún tiẹ̀, toxicology àtún tiẹ̀, bẹ́ẹ̀ náà ni DNA tá à ń pariwo tán dá wa lóhùn tán sì yẹn náà àtún tiẹ̀ náà. So bí irú eléyìí ò bá ṣẹlẹ̀, gbogbo àwọn tí ń gbè sí Wùmí lẹ́yìn tàbí tí ń gbè sí àwọn kan tí wọ́n fẹjọ́ ṣe lẹ́yìn, ẹ wo irú fídíò tá a rí ń sìn, àwọn kan tún wá sórí platform wọn ní ẹ kì í ṣe Wùmí. Tójú yín fọ́ ni, tójú wọn fọ́, kì í ṣojú ẹ̀yìn tèmi lórí bá a bá ń sọ̀rọ̀ ká mọ́ là, tójú wọn fọ́ ni. That was her, ó ń gangan ni. Mo wá slow ẹ̀ dáhùn kẹ́ lè rí dáadáa. Ẹ rí i pé mo slow clip yẹn torí ṣe ló tẹ bá rí ibi tó ti fast, fídíò yẹn ò pẹ́ rárá. Ó sáré fi, ó rí i pé wọ́n ń gbé kámẹ́rà bọ̀ lójú òun, ó sáré fi kámẹ́rà bo ojú kinní yẹn, kẹ́ni yẹn náà wá sáré gbé kámẹ́rà jáde. So àwọn tó dẹ̀ ń tú fídíò yẹn jáde kò àwọn torí gẹ́gẹ́ bí Aunty Kemkem ṣe ń sọ, wọ́n ní ilé ẹjọ́ coroner inquest, wọ́n máa gba Naira Marley náà láàyè àti Sam Larry ó wá sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní Naira Marley gan ti ready àti sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀, bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe là á, báwọn ṣe ń ṣe tibí yẹn ò dẹ̀ rán yàn. Kò sí tí ò lè sọ lẹ́nu tó lóun fẹ́ bá ọmọ àtìyá sùn, tí ìyá kan náà sì sọ pé àwọn ọmọ òun mọ ọmọ ṣeré lọ ọbẹ̀ lọ láì ṣe daycare. Ṣé ìgbà òun Naira Marley ní daycare tó yẹ wá ń kọ́ ọmọ lọ ọbẹ̀? Gbọ́mọ yín náà, àìmọye daycare náà tán ti gbọ́mọ kékeré lọ níbi tí ti ń ṣèjẹ̀gbọ̀n tán fún lóògùn oorun, bóyá oògùn oorun ló fẹ́ fi sóúnjẹ fún wọn. Mo sì jẹ́rìí ìyún bọ́n ọmọ bá lè sùn lọ́dọ̀ rẹ̀, yóò da wọn tàn mọ́. Bọ́mọ bá lè sùn lọ́dọ̀ Naira. Ah, mo ti fi fídíò yẹn sórí platform, ẹ lọ check ẹ. It's about the fourth videos. Ẹ check, àná ni mo upload ẹ, so ẹ check àwọn videos tí mo fi sórí platform látànà. Orí Reels ni mo fi sí, I think orí Reels ìjẹta ni mo fi sórí Reels, níbi tóun àti Naira Marley ti wà lórí bed. Àwọn míì wà ń bẹ̀ o, kì í ṣe pé wọ́n ń bára wọn sùn bẹ́ẹ̀ ní ìrí bó ṣe wà pẹ̀lú boxer tó wà, pẹ̀lú bó ṣe sáré bojú ẹ̀. No, something was fishing. So gbogbo ẹ̀sùn tó fi ń kàn yìí ó then àdúrà tèmi tiẹ̀ wá ń gbà ni pé ẹni tí bàbá ẹ̀ fẹ̀sùn kàn tó ní tí bàbá Mohbad sọ wípé Mohbad sọ fáwọn wípé ó máa ń fi oògùn sínú oúnjẹ fóun, òun máa sùn lọ, á wá lọ sí ibòmíì, á rè é ṣeré gélé pẹ̀lú ọkọ ọlọ́kọ.
Pé ìyàwó ẹni yẹn ló tú àṣírí fún Mohbad. Mo dẹ̀ mọ̀ pé ìyàwó ẹni yẹn náà máa wo gbogbo bí kìíní ṣe ń unfold. Kí ló dé tírú ẹni yẹn náà ò jáde ó sọ̀rọ̀? Ẹ má gbàgbé, wọ́n ń threaten àwọn èèyàn náà, torí mi ò mọ̀dí tírú Bella Shmurda náà bó ṣe ṣe gàràgàrà tó ńgbà tí Mohbad kú. Ó wọṣọ rẹ̀, ó ṣe oríṣiríṣi, àṣewájú ló lè ṣe, kò lè ṣẹ̀yìn. Ó sá lọ Canada, kó náà kó gbogbo ẹ̀rí ọwọ́ ẹ̀ wá. Ó ṣe lóun lẹ́rìí, àbí òun náà ló ṣe àjáde tó lóun lẹ́rìí, orí kankan sọ. Yes, on this platform. Did you say anything about the allegation? Yes, wọ́n ló sọ̀rọ̀ nípa allegation. Mo ti ju fídíò yẹn náà nírọ̀lẹ́ tó gbọ́ ọ̀rọ̀ tán ló sọ, torí èmi kọ́ ni mo present ẹ̀, ẹni tó wà ní court ló present ẹ̀. Mo ti ju fídíò yẹn náà, Truth Seeker, that same video, ibi gbogbo ọ̀rọ̀ tán ló sọ tí àwọn oníròyìn ò gbé jáde, àti tún ju fídíò yẹn náà. Kí ló dé tẹ́ ẹ máa miss àwọn fídíò yìí báyìí? They are all on the platform. Mo ṣe ju yẹn kò tí ì tó 2 hours or 3 hours thereabout. Mo ṣe jù ni gbogbo ọ̀rọ̀ tó sọ tán àwọn oníròyìn ò gbé jáde, bọ̀bọ́ yẹn wà ń bẹ̀. So ẹ lọ gbọ́ yẹn náà, gbogbo ọ̀rọ̀ aṣọ funfun, ẹni tó fún láṣọ funfun, ọ̀rẹ́ Mohbad, DJ MC àbí nǹkan kan, bọ̀bọ́ tó ní dreadlock tí Very Dark Man tó ṣe interview fún, bọ̀bọ́ kan gelegele jegele jegele yẹn tó ní dreadlock tí Very Dark Man ṣe interview fún ńgbà yẹn, bọ̀bọ́ yẹn náà ó dárúkọ ẹ̀, gbogbo ọ̀rọ̀ tán sọ, gbogbo video clip tó já, voice note tó jáde tí Mohbad, olóògbé Mohbad, tó fi ń ṣépè fún òun àtìyá ẹ̀, tó ń ṣépè fún Wùmí àtìyá Wùmí, tó ní wọ́n fẹ́ pa òun, pé wọ́n hack cloud òun lórí iPhone òun, ó ní Mohbad ló fóun ní fóònù yẹn, pé nígbà tó dẹ̀ ti fóun, òun ní láti delete gbogbo nǹkan Mohbad kúrò lórí ẹ̀. Báwo ló ṣe máa delete ẹ̀? Pé àwọn jọ ń lo iCloud ní MIC. Yeah, thank you, Truth Seeker, Truth Seeker, thank you. Pé àwọn jọ ń lo iCloud ní, wàá lọ delete. Ó ní fóònù ọ̀rẹ́ nǹkan ló ń fi ó ṣàṣọ gbogbo ẹ̀ síbẹ̀. Má yẹ ká máa tún àwọn àtúnwé asán mọ́. So gbogbo ẹ̀ ní kẹ́ lọ gbọ́. So ìyẹn làwa ṣe program lé lórí lálẹ́ yìí, ta ní kájọ gbé yẹ̀wò, pàápàá jùlọ fún àwọn tó ti wù mí débi tó dé yìí, àwọn tí ò mọ̀ pé tí irọ́ bá lọ lógún ọdún, sàn kan náà lòtítọ́ máa ló máa lé bá tó tún máa jùlẹ̀. Wọn bá ti rọra fílẹ̀ káṣírí ẹ̀ tú níbi tó máa tú dé, bóyá ṣekúṣe tó ń ṣe kiri, bóyá yẹn nìkan la fi máa mọ̀ pé n tó ń gbé ṣe ń bẹ̀ nìyẹn, àbí tán bá sọ tí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tó bá jẹ́ pé ó kàn ń ṣèṣekúṣe kiri lásán ni, tí ìsòun ló pa ọkọ rẹ̀, kò sí tó kẹ́ anybody, tó bá wù kó fìdí ẹ̀ ṣe. Ṣùgbọ́n sí ibi tó ti dé yìí, ọ̀rọ̀ ṣekúṣe gan máa kó bá, torí tí wọ́n bá ṣe DNA, tí ìbá lọ ṣe Mohbad ló ní ọmọ ẹ̀, èèyàn lè máa ṣèṣekúṣe báyìí kẹ́ni kó má ṣe DNA, ó máa ṣe ṣèṣekúṣe lé ọkọ, ó tún bá bàbá ọkọ jà, ó mọjọ́ tí wọ́n sin ọkọ ẹ̀, ó ní orí online ló ti rí online. Àwọn blogger gbìyànjú o, yọ̀wọ̀n pé blogger kan náà ni ó gbé tó fi rí online. Bàbá ọkọ rẹ̀ ó bàjá títí títí, wọ́n expect kan máa dájọ́, kan máa sọ fún ẹ bó ṣe ń èèyàn ń sọmọ́nù kó máa wọ ọmọ ẹ̀ràn ńlẹ̀lẹ̀. Wọ́n dey expect wọ́n máa ṣe autopsy fún kínní ní tiwọn gan-an. Wọ́n ti rèé ra pósí 50 million àtàwọn asọmọ̀gbí ẹ̀. Wọ́n ti rèé ẹ, àwọn kan dá owó 50 million, àwọn ti lọ sọ kinní kan sí mọ́ṣúárì, 50 million, kinní kan million làwọn ti ná látìgbà tán ti gbé Mohbad kúrò nù lẹ̀, kinní kan kinní kan. Àwọn yẹn kàn yín wọn, wọ́n yín mú sí wọn ni. Bàbá Mohbad ò fẹ́ kí kankan nu wọn dá sí mọ́. Ẹ fọmọ òun lẹ̀, jẹ́ kí àwọn tó fẹ́ ṣe test kan ṣe. Bàbá yẹn dẹ̀ ti fọwọ́ sí DNA náà, àgbọ̀n kankan. Ojoojúmọ́ ni Wùmí sọ pé òun ó ṣe DNA, ojoojúmọ́ ni. Kí ló ń dá dúró tí ò tí ì ṣe DNA? Òun náà ṣáà ti sọ pé òun máa ṣe. Ìgbà kan wọ́n jáde. Tó gbọ́ àwọn ọ̀rọ̀ yìí ló kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí Wùmí lẹ́sẹ̀ fúnra rẹ̀, ó sì ti ń sú àwa ọmọ Nàìjà náà, torí ńgbà tá a rí i pé ọ̀rọ̀ ti ń di ọ̀rọ̀ inú ilé, ó ti ń di ọ̀rọ̀ ẹbí. Ṣùgbọ́n bó bá jẹ́ pé inú ilé náà ní kú Mohbad ti wá, káṣírí tú láti inú ilé táwa ń dúró dè nù àgbo kan àti ẹ̀fẹ́ dárúkọ èèyàn kan mọ́ pé èèyàn kan ló pa, káṣírí ẹni tó ń sáàtú, ìbá ṣe inú ilé, ìbá ṣe ta, ìbá sì ṣe ìgbàjọpọ̀ àwọn tinú ilé àtìta náà ni. There is a link, DNA sì ní link yẹn tèmi ń sọ fún yín ni. There is a link Láàrin ọ̀tá alẹ́ àtọ̀tá àta, wọ́n plan ẹ̀ ni. Wọ́n dìídì wọ́n plan, wọ́n ti gbìyànjú àti lù pa. Wọ́n gbìyànjú, wọ́n attack, wọ́n rè dúnmọ̀ rúmọ̀rúmọ̀. Wọ́n sóríṣiríṣi sí bọ̀bọ́ yẹn. Tẹ̀ wọ́n mọ̀ pé ó máa kó bá àwọn táwọn bá pa ní àwọn ọ̀nà yẹn. Wọ́n ṣe change ọ̀nà. Wọ́n change bí ó dàbí ẹni tó fẹ́ lọ láti Ìkòròdú sí Ọjọ́ta. Ẹni tó fẹ́ lọ láti Ìkòròdú sí Ọjọ́ta tó yẹ kó gbé mọ́tò, tó ṣẹ̀ wá kọ́kọ́ gbé mọ́tò, ó gbé mọ́tò dé, gbé taxi dé àárín méjì, ó gbé márúwá dé ìdajì ọ̀nà, ó wá tún wọ kẹ̀kẹ́, ó tún wá gbọ́kadà kán sáà mọ́ lè trace ẹ̀. Ń tán ṣe nìyẹn. Wọ́n ti mọ̀ pé ká ní mọ́tò kan làwọn wọ̀ straight, àṣírí àwọn á tú. Ẹ ṣeun jàre. Wọ́n láwọn like mi ò ṣe ń sọ̀rọ̀ yóò dáa fún ẹ. Your expression service for me, àbí ó tọ́ ni. Ṣé ẹ lé gbogbo àwọn tán ẹ̀ ń bá àmù, àwọn tán ṣe yẹn, àwọn yẹn secondary suspect ni wọ́n, secondary suspect ni wọ́n. Àwọn tí ń parọ́ tọ́rọ̀ wọn ń yàtọ̀ yìí, àwọn nìkan mójútó. Torí ẹ̀ ni Aunty Kemkem ṣe ń pariwo wípé ó yẹ kán ti gbé Wùmí, ó yẹ kán ti gbé. Ṣùgbọ́n mo tó ń ṣe kó tó sáré lọ gba lọ́ọ̀yà tó lọ gba SAN. Nọ́ọ̀sì yẹn ò tí ì ṣetán tó fẹ́ sòótọ́. Kingsley Tèmítọ́pẹ́ Òkèrèkè, bàbá mi dáadáa. Nọ́ọ̀sì ò tí ì ṣetán. Ọ̀rọ̀ nọ́ọ̀sì ti tà sí bí ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀ mẹ́ta. Ìyá nọ́ọ̀sì náà sọ̀sọ́kúsọ, ọ̀rẹ́ nọ́ọ̀sì náà jáde, òun náà tútùkùtù. Wọn ò tí ì ṣetán. Ọ̀rọ̀ tán fi sí nọ́ọ̀sì lẹ́nu ní sọ, kò tí ì mọ ohun tó bá òun. Nọ́ọ̀sì ò tí ì mọ ohun tó bá òun. Ó dẹ̀ yẹ kó ti mọ̀ torí gbogbo ọ̀rọ̀ ó ti dà lé lórí, so yẹ kó sòótọ́, kó come out clean. Bẹ́ẹ̀ ṣe wá rí nọ́ọ̀sì ọ̀nà nọ́ọ̀sì kékeré nìyẹn. Ibi tí àṣírí gangan wà, ìdí DNA làṣírí wà. Èmi sọ fún yín, ẹ gbà mí, ìdí DNA làṣírí wà. Àbí kíni yìí ò lè nà án? Gbàgọ̀jẹ̀ mi ò jẹ́ gọ̀jẹ̀, lọ ṣe DNA. Ó dé, ó ní àwọn kinní kan ní kò nídìí. Ẹ kọ́kọ́ jà pé kò nídìí DNA. Ta kí ló kàn yín? Kí ló kàn wá? Kí ló ṣe kinní? Nígbà tó yá, oníwàá ṣe, ó di step two. Nígbà tó yá, ó kó gbogbo àwọn bloggers yẹn jáde, olóò ti ṣe. Àwọn ọ̀rẹ́ Mohbad náà wà ń bẹ̀ tán sọ. OGB, ara àwọn bọ̀bọ̀ tó máa ń ṣe kinní cultist yẹn, cultist kinní comedy pranks àbí skit, ó wà lára àwọn tó sọ. Jerry Regan àbí kí ló ń jẹ́, gbogbo wọn lórí Facebook àti lórí Instagram àti Twitter wọ́n jáde. Ó di step three, wọ́n ló ti ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin ní ìgbà tó fẹ́ lọ sí a day or 2 days, ìgbà tó fẹ́ lọ sí court ní coroner inquest, ó lóun ò tí ì ṣe. Ó ní sábà fẹ́ kó ń ṣe, òun ti ready láti ṣe. Ọdún mélòó náà fi ń pilẹ̀ wìrì? Ọdún mélòó, ọdún ọjọ́ wo ló fẹ́ yà ọjìbọ náà? Bẹ́ẹ̀ sì ni olórí TV African kínní, ó ti ní kó wá ṣe lọ́fẹ̀ẹ́ lọ́dọ̀ òun. Kí ló dé tí ò ṣe? Àwọn questions yìí ló kó bọ́ bọ́wọ́ bọ Wùmí lọ́wọ́. So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká jà. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n mọ bọ́rọ̀ ṣe jẹ́, wọ́n ronú jinlẹ̀. Àwọn náà ti Wùmí débi tán ti dé yìí. Torí ẹ̀ ni ẹ má jẹ́ káwa náà wá dájọ́. Ẹ má dẹ̀ ṣépè fún, ẹ má ṣépè fún anybody. Ṣé mo ẹ ti ẹ̀ mọ̀ pàwọ̀ kì í ṣépè lórí ìkànnì? Ẹ dẹ̀ má sọ pé èèyàn kan ló ṣe é, ṣùgbọ́n gbogbo ń táwọn náà bá ṣe ń rojọ́, àwa náà ó mọ bá wọn yànnà náà, á máa ṣe analysis. Ibẹ̀ lòtítọ́ ti máa jáde. Téèyàn bá ń fetí nìkan gbọ́rọ̀, èèyàn kì í ródodo. Ṣùgbọ́n tó bá ń fẹnu tún sọ, tó fi ń pín ọ̀rọ̀ ẹ̀, dàbí ọ̀rọ̀ mathematics ni. Ó dàbí ọ̀rọ̀ mathematics. Tó bá ń kọ́ ẹ ní mathematics, tó bá ń fetí gbọ́, wàá máa mirí, wàá rò pé ó yí ẹ. Ó jẹ́ kán fún ẹ ń báyìí rò kó solve ẹ̀. Ibi tá a bá ti ń solve ẹ̀, tá a ti ń wò pé ó mà sọ báyìí, ẹ wo ohun tó sọ yìí, ṣó lẹ́tọ̀ọ́? Ọkọ rẹ olówó ọjọ́ wà nù ilé, wọ́n ń treat ẹ̀ lọ́wọ́, ìwọ rè dáná. Wọ́n wá ní ó wá ń pariwo pé kán má ṣe kinní kan, kán má daṣọ kan, kán má domi kan léwu lórí. Ìwọ ò dẹ̀ wà ní kitchen lẹ́yìn tó lóun nífẹ̀ẹ́. Indomie tán lòun fi nǹkan sínú ẹ̀ náà, òun náà ló tún sè fún lọ́jọ́ tó kú. Wọn kọ́kọ́ sọ wọn lábúrò ẹ̀ ló sè fún. Kọ́lọ́ mọ̀jẹ̀ kan da ẹjọ́ sórí àdúrà. Òun sọ fún ìyá Mohbad, kò fẹ́ gbọ́. Kọ́lọ́ mọ̀jẹ̀ kan da ẹjọ́ yẹn sórí àdúrà, torí wọ́n ti kọ́kọ́ dá sí lórí tán lòun ló ṣe Indomie. Wọ́n ti kọ́kọ́ dá lé lórí tán lòun ló ṣe Indomie. Wùmí dé, Wùmí lòun ló ń ṣe Indomie fún ara òun. Mo fetí ara mi gbọ́ yẹn. Ó lòun ló ń ṣe Indomie fún ara òun. So ìyá wa Kíkẹ́ lọ Kíkẹ́ Nosmart, ẹ káàbọ̀. So ìyá wa Shita Bay tẹ ní kí Mohbad lè kórè sinmi, ṣe rí pé n tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ? Òun gan ló ń tú kinní yìí jáde o. Òun gan ní ń tú jáde, Mohbad fún rẹ̀. So ẹ̀yin èèyàn mi, ń tá a gbé sọ lẹ́nìí nìyẹn. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tá a sọ lẹ́nìí, ó tú àṣírí, ó tan ìmọ́lẹ̀. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àtẹ̀yìn àtẹ̀mí, ẹ̀ lè gbọ́ lẹ́nu kankan nu wa pé Wùmí ló pa Mohbad. Abẹ́ ti gbọ́ lẹ́nu àbí tá à ń sọ bẹ́ẹ̀ lé nínú wa gbogbo wa? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ sẹlẹ́rìí mi ò kémi náà mọ̀ jẹ́ yín lẹ́lẹ́rìí bí àbí kò sí nínú comment. Ẹni tó sọ bẹ́ẹ̀, wọ́n rè delete ẹ̀. Ẹ mọ̀ sọ pé Wùmí ló pa á lórí comment, ṣùgbọ́n ẹni tó pa Mohbad, àṣírí rẹ̀ ó tú ú. Ó dáa, I will tag you with the video tá a bá parí program. Sam Vic Clara, mo rántí báwọn wọ́n gbàgbé owó nìkan lọ mọ́ rántí, owó nìkan lọ mọ́ orí owó nìkan lọ mọ́ rántí rántí kọ́ fi tag sábẹ́ ẹ mọ́ bínú. Mo lè mọ́ rántí, owó ni mo mọ́ rántí. Olúwatóyìn Àdíjà Àtàmzà àti ẹ̀yin lẹ tún prolong matter yìí o. Ẹ̀yin èèyàn tẹ́sẹ̀ dé, ẹ̀yin lẹ jẹ́ ká tí ì lọ àti sórí ọ̀fẹ́. Ta ni ó bá sórí ọ̀fẹ́? Ẹ àwọn kan tún ṣẹ̀ ń dé. Ẹ mọ́ kí mi o, èyí tẹ́ bá ṣẹ̀ ń dé fún mi àníwáṣẹ́ ìyá mi dáadáa nù yóò dáa fún yín. Ẹ jẹ́ mọ́ relé. She seems to be using diversion strategies to cause more confusions. Eléèbó ní truth seeker. Orúkọ yín gan-an òdodo ni, òdodo wà nú ẹ̀. Tó bá gbé investigation lérú ẹ̀yin lọ́wọ́, ẹ ti mú ẹni tó pa Mohbad ti pẹ́. Ẹ kálẹ́ o, Olúwatóyìn Àdíjà Hamza. So thank you so much, everyone. I appreciate you. A máa ń kí yín o, TK Mọ́tọ́lání Martins. Ẹ̀yin wo ẹ̀yin gbé yín wọlé, ẹ̀yin lẹ́sọ̀rí ọ̀fẹ́ lálẹ́. Máa bá yín já bẹ́ẹ̀ bá sá, bẹ́ẹ̀ bá fún mi lẹ́ excuse. Ẹ gbé o, bẹ́ẹ̀ tí ẹ ní sọ nǹkan kan, ẹ gbé, mo ti ń pè yín. So kàn sórí ọ̀fẹ́ fún wa, wọ́n decline. Ah, ó dáa, kò ní invite yín mọ́, ẹ ti fojú mi gbolẹ̀ jù. So Truth Seeker, God bless you. Ọ̀nàlọ́dé Yusuf, God bless you. Olúṣọlá Akọsílẹ̀, ẹ mọ̀ sí ẹ ló sì mọ́ ẹ̀yin tẹ̀sẹ̀ dé yìí, ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ á lọ bí tá à ń lọ. Olúwa tó Olúwọlé Olúfúnmiláyọ̀, kí ló dé? Ẹ Olúwatẹ́yìn Àdíjà, God bless you, sir. God bless you, ma too. God bless you. So ẹ̀yin tẹ̀sẹ̀ dé, ẹ lọ tún fídíò wò. Ẹ ká mọ̀ mọ̀ tún àtúnwé asán. Mr. Bobby, we may don prepare noodles for you. Please, you can end it. Ó ga o, ẹ má jẹ noodle wù mí tí ẹ bá nù. Ẹ bá jẹ noodle mi tí ẹ wàá rí Wùmí kankan lórí program fún mi la rí fún mi animasa. Ẹ wọn ó tọ́ọ̀nù orúkọ èèyàn kan sí ó kẹ́ jẹ́ ń tọ́ọ̀nù orúkọ yìí sí Wùmí. Ẹ Sami Wùmí Clara, Sami Wùmí Clara watching from London. Ọlọ́rundé Yusuf, ẹ fún mi star. Ẹ̀yin ará London, ẹ lọ join mi. Mi ò fẹ́ star. Ẹ wọ́n ti fún mi star lálẹ́ yìí, mo ò fẹ́ star látọ̀dọ̀ yín. Ẹ lọ join mi lórí YouTube, Ọlọ́rundé Yusuf. Mo ń retí yín lórí YouTube. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti join mi, ẹ lọ join mi o. Star tí mo need lọ́wọ́ yín nìyẹn. Ẹ lọ subscribe lórí YouTube. Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́ ń bẹ̀. God will replenish you. God will bless you for your time. Time ṣe kókó. Mi ò kí ń báyàn fi time mi ṣeré o. Tí n bá wá rí èèyàn tó ń fún mi ní time tiẹ̀ náà, I appreciate it, because olóyìnbó sọ wọ́n ní iron sharpened iron. So ti yẹn tó yẹ yín, tó bá jọun la máa ń fi wé ohun. Ẹ ṣé, mo dúpẹ́. Àjọra wa, Ọlọ́run sì fi wá sẹ́gbẹ̀ẹ́ ara wa. God bless you. Olúṣọlá Àkọsílẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ special noodles. I will tag you. I will tag you right away. So I need to go now. God bless you. Let's talk tomorrow. Màá download eléyìí sí, màá repackage ẹ̀, màá ti sórí YouTube. God bless you. I love you all. Thank you for your time. Thank you for always being there. I appreciate.